Kí gbogbo wa wípé a kú ìparí ọ̀sẹ̀, a sì kú ìsinmi ní gbogbo àyè ibi tí Ọlọ́run bá ní kí a wà. Pé níbí àwa wà ní, àbí àwa ní ọ̀sán ọjọ́ Sunday. So fún gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà, a kíra kú ìsinmi. Ẹ̀tànjẹ ò sí ńbẹ̀. Ó jẹ́ Mùsùlùmí ni, ó jẹ́ Christian ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni. Gbogbo belief gbogbo wa ni pé ọjọ́ Sunday lọ́pọ̀lọpọ̀ nínú wa, even kó tiẹ̀ jẹ́ pé a wà lórí ìrìn tá a bá ń ṣiṣẹ́ pàápàá, a tún máa bira wa léèrè pé owó ìsinmi lénìí ni. Gbogbo wa náà láti fọkàn sí pé ọjọ́ ìsinmi ni. So Ọlọ́run ọba yóò jẹ́ kó tu ẹnì kọ̀ọ̀kan wa lára. Mo ṣe àbápàdé àwọn kinní kan online nípa bàbá wa Muyideen Ajani Bello tí wọ́n jáde láyé. Mo ń fi àsìkò yìí kí gbogbo àwọn ìdílé wípé wọ́n kú àsojúsẹ́yìn, wọ́n sì kú aláfẹ́rakù. Ọlọ́run ọba yóò jẹ́ kí ọdún, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó jìnnà síra wọn. Wájú tí wọ́n dojú kọ, Ọlọ́run ọba kó má fi ṣẹ̀rù bà wọ́n. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run ọba kí ó má bàjẹ́. Ẹ̀yìn náà ni gbogbo irú àwa yìí torí pé wọ́n, one way or the other, wọ́n bá irú àwa yìí náà pàdé, àwa náà sì bá wọn pàdé. Bí a ò bá wọn pàdé pé àjọ dì mẹ́rẹ̀ ni àbí àjọ ní àjọṣe, a fetí gbọ́, a fojú rí nípa àwọn nǹkan tí Ọlọ́run ní kí wọ́n ṣe nígbà ayé wọn. Ká tó wá pé, bí ó bá tiẹ̀ jẹ́ pé wọ́n bá ń ṣírò àwọn ọwọ́ tí bàbá gbà tán bá kányìn, lẹ́yìn tó ń bá sọ̀rọ̀ láàárín 40 days, Ọlọ́run ní kí èmi náà wà nínú àwọn tí wọ́n bá lọ́wọ́ tá jọ jókòó, tá jọ sọ̀rọ̀ níwọ̀nba. Ọba ní ká kọ́ yìí ni, ní bẹ́ẹ̀ ni, àwọn ni ọkùnrin ogun. Ẹ sá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ́ kí nǹkan kan dẹ́rù bà yín. Tí èèyàn bá ti wà lórí òdodo, ó gbọdọ̀ tún jẹ́ kó jẹ́ bí akin, àmọ́ a tún gbọdọ̀ tún sọ fún yín pé kí ẹ má ṣe bí akin. Èyí tí ẹ̀ ń ṣe náà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má sì jẹ́ kí ẹ̀rù ó bà yín. Bẹ́ẹ̀ ni. Bàbá wa Ibà Abógundé wọ́n jókòó sí iwájú báyìí pẹ̀lú àwọn ọba yòókù tí wọ́n wá láti agbègbè míì tí wọ́n bá wa ṣe ìsìn mọ́sálásí Ìbàpọ̀n, èyí tó wáyé ní bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn. A dúpẹ́ fún Ọlọ́run pé láàárín àwọn time tó kù tí wọ́n fẹ́ spend, Ọlọ́run ní kí wọ́n bá, káwa náà ká bá wọn pàdé. A sì ti máa ń gbọ́ àwọn wáàsí wọn tipẹ́tipẹ́, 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 ní ọjọ́ tó ti pẹ́. Even láti àsìkò tó fi jẹ́ pé àwa ń ta record, wà nínú àwọn tó mọ̀ lórí ra record wọn tá wà lé sórí igbá tí a ó wá tà, tá sì mọ̀ dub ẹ̀ fáwọn èèyàn, tá mọ̀ record ẹ̀ fáwọn èèyàn lónìí cassette ńgbà náà, cassette olókùn, tá mọ̀ record ẹ̀, tá mọ̀ ṣàìsùn. Èmi mo kọ́kọ́ mú tèmi wá, ìwọ lọ kọ́kọ́ mú wá. Tá mọ̀ ṣe, tá mọ̀ ṣe tá ńgbà náà. Ọlọ́run ní ká lo ìgbà níwọ̀nba pẹ̀lú wọn. Ọlọ́run ọba tó wá ní kí ìrìnàjò wọn kó rí bí ó ti ṣe rí, kí Ọlọ́run ọba kó má ba iṣẹ́ wọn jẹ́, kí Ọlọ́run ọba kó gba àbọ̀ wọn, kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ń sunkún òkú lọ́rọ̀ ara wa. A káwọ́ lórí, ó ń dárò ara rẹ̀. Èyí tí fi dáa jù, òun náà ni pé kí Ọlọ́run ọba tó ní ayé tó sì ní ọ̀run kó tìka lára fúnra ara rẹ̀, kó fún wa ní iṣẹ́ gidi, kó fún wa ṣe. Bákan náà, kí àwa gan fúnra ara wa, kí á gbìyànjú, kí á rí wípé a ní àkọọ́lẹ̀ tó dáa fúngbà tí a ò bá sí mọ́. Ìmọ̀ràn mi sí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n wà lórí social media, tí mọ́ títara mi gan fúnra ara mi, òun ni wípé kí á ṣọ́ ẹnu, ká sì ṣọ́ ara wa pẹ̀lú ìdásí ọ̀rọ̀. Léyìí tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà níbi ìdásí ọ̀rọ̀, a sì máa ń lùgbà Ọlọ́run. Wípé Ọlọ́run máa ń sọ wípé Ọlọ́run ti sọ fún wa wípé ká ṣe ìwádìí ohun gbogbo dájú, ká sì di èyí tó bá jẹ́ òdodo rẹ̀, ká ṣe ìwádìí dáadáa. Èyí tó bá jẹ́ òdodo níbẹ̀ ni ká dì mú. Ọlọ́run fún wa ní ọpọlọ yẹn láti lérò, láti lè ṣe nǹkan tí a bá fẹ́ ṣe. Ikú bàbá wa kò lè jẹ́ ìbàní nínú jẹ́ àbí ìbẹ̀rù, torí pé àwa náà ti gbọ́, àwọn náà sì ti ṣe ní wàásì wípé gbogbo ẹni tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ tó bá fi lè wọ 60, gbogbo ìyókù ń da free lọ ni. So iṣẹ́ ló kù tí wọ́n máa ṣe torí àbọ̀ ibi tí ó ń lọ. Ibi tí mo wá ń lọ ni pé àwọn nǹkan tí mo bá pàdé, in fact, àwọn kíní yẹn weak mi gidi gan débi pé wàláì ó kùn mí lórun. Mo fi Ọlọ́run bá búra. Ó kùn mí lórun. Ọ̀rọ̀ wa ń dàbí ẹni pé ojoojúmọ́ ọ̀rọ̀ wa fẹ́ máa jẹ́ ẹni pé bí pé ká máa gbìyànjú láti máa fi ìnira kún ohun tó wà nílẹ̀ tá a mọ̀ ní ìnira fún wa. Ìyún láàárín àwa Yorùbá. Yorùbá gangan ni mo fẹ́ dájú ọ̀rọ̀ yìí kọ. Kí a tó bọ́ síbi ohun tá ń pè ní ẹ̀sìn. Ẹ̀sìn tá a rí yìí, ìjíniyàn ní jẹ́sìn o. Torí a ò lè béèrè lọ́wọ́ ẹranko pé báwo ni o ti ṣe ṣẹ̀sìn rẹ̀. Ọlọ́run tó dá ẹranko ló mọrú èdè tí wọ́n sọ sí ẹranko, ló sì mọrú nǹkan tó sọ pé kí ẹranko ó máa ṣe. Òun ló sì mọ ohun tí ó fi ṣe ìbéèrè fún un tó bá di ọjọ́ tí olúkálùkù bá fẹ́ kéré iṣẹ́ rẹ̀. So ìjẹ́ ènìyàn náà la fi máa sọ wípé à ń jọ́sìn fún Ọlọ́run ọba. Nínú ìjẹ́nìyàn tí a máa sọ̀rọ̀ bá, òun ni pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni Yorùbá, ta ni Yorùbá, irú ìwà wo la ní lọ́wọ́. Èdè ni, ẹ̀yà ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yà ni Yorùbá. Ahọ́n ọ̀rọ̀ náà ni èyí tó fún wa pé èdè táwọn ọmọ sọ ni tó fi máa jẹ́ ẹ̀yà tó fi mọ̀ wọ́n pé Yorùbá nìyí. Nígbà tí èèyàn bá dé ìlú ibòmíì, yóò bá àwọn èdè tó dáyà já, tó dẹ́rù bà, tó ń tún mọ bíra ẹ̀ léèrè pé àṣédè náà leléyìí, báwo ni wọ́n ṣe ń sọ tó fi ń yéra wọn, tó fi ń jọra wọn. Ṣùgbọ́n gbogbo ìwà tá a bá bá lábẹ́ èdè yìí, ibi tí mo fẹ́ rọ̀ wá ni pé ìjẹ́nìyàn ń bẹ o. Ẹ má jẹ́ kí a fi ìwà èèyàn ká fi máa judge ẹ̀ láti máa fi ṣe ìdájọ́ lé lórí. Ẹ má dá lóhùn àkọ́kọ́ sí á ní ṣe bẹ́ẹ̀, ṣe bí Yorùbá ni. Ká tó débi ọ̀rọ̀ ti ẹ̀sìn. Torí a ti fi ahọ́n wa ba Ọlọ́run jẹ́ mọ́ra wa lára. Jẹ́ pé fúnra ara wa náà là ń sọ pé Ọlọ́run ọba ò jámọ́ nǹkan kan, kò tó nǹkan. Torí àpọ́nlé tá ò ní fọ́lọ́run ní fi ń jẹ́ kó máa dàbí ẹni wípé ìjẹ́nìyàn wa kò dára tó, tí ìwà bí ẹranko tó fi wá pọ̀ lára wa. Àwa ó sì máa wo nǹkan tá à ń ṣe, àwọn nǹkan ọ̀sìn wa, àwa ó máa pè wọ́n ní ẹranko. Ṣùgbọ́n ìwà tí àwa náà ń wù kò fẹ́ yàtọ̀ sí ti ẹranko. Òyìnbó máa ń sún máa pa òwe nínú díẹ̀ nínú àwọn òwe wọn tí wọ́n máa ń pa, wọ́n máa ń pè ní ọ̀rọ̀ ní pé two wrongs doesn't make a right. Òótọ́ ọ̀rọ̀ ni. A máa fẹ́ mọ̀ ju ara wa lọ. Ìwádìí àwájú ń ló sì ṣe àkóbá fún àwọn tó ti kọ́kọ́ síwájú wa. Bẹ́ẹ̀ ni, torí nípasẹ̀ títẹ̀sìn níbi tí èmi ní ìgbàgbọ́ lé lórí, Islam fi yé wa wípé kí a lọ rè ṣọ́ra nípa ìwádìí àwàjù. Tá a bá ti ń tọpinpin àtọ̀jù, ó lè mú ìpalára wá fún wa níwájú Ọlọ́run Ọba tó dá wa. Ìtọpinpin lọ́lọ́run Ọba ló sọ fún wa. Kì í ṣe pé ó sọ̀rọ̀ nípa pé ká mọ ìtàn ara wa, bó o la ṣe bẹ̀rẹ̀, ibo la ti ń bọ̀, níbo la dé, níbo la ń lọ. Débi pé kéèyàn ó fi mọ kí ni nǹkan tó bá òun láwọ̀ mu, kí ni nǹkan tó bá òun lára mu. Ọlọ́run dá wa, ó dá wa kalẹ̀ ni. Ó fún wa lọ́gbọ́n àtòyè àti làákàyè tá a fi lè mọ ṣe nǹkan tá a fẹ́ ṣe. A ṣe mọ̀ pé ebi ń pa wá. Ẹnì kankan kí ó sọ fún wa pé ebi bàbá tó jókòó yìí, ebi ń pa. Tó bá ṣó rẹ̀ lójú àbí tó bá wù níwà lẹ́ẹ̀fì mọ̀ pé ìṣe tí bàbá yẹn ṣe ó dàbí ẹni pé bàbá, àbí ebi ń pa yín ní à ebi kẹ̀. Bí ẹ ṣe rí mi, ọ̀rọ̀ ebi kọ́ o. Kódà kò sí ní tẹ́ ẹ lè gbé síwájú mi ní ìsìn tí mo lè jẹ. Ṣùgbọ́n ìwà kan ló wà lára rẹ̀ tó ń jẹ́ ká mọ̀ attach ẹ̀ mọ́ pé àbí ebi ń pa ni. Ebi pípa lára, alára ló lè mọ̀. Bí èèyàn bá sì tún ti yó náà, ohun tó ní nǹkan rẹ̀ náà ló mọ̀. Kò dìgbà tán bá ṣẹ̀ṣẹ̀ sọ pé ó ti yó, tó bá ń flow bí ìgbà tí máa ń ṣẹlẹ̀ nígbà tá a bá lọ rí ra epo nílé epo tó wá ń fọ́n dànù. Ìtàn ní àdànù ó ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe. Ló fi wá mú tó fi jẹ́ pé a ò ya akin lójú ọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nígbà tí ọlọ́rọ̀ ò bá sí mọ́, ìgbà náà là á tó wá máa di mo tó, mo tó, kò sì sí nǹkan tí mi ò jù lọ. Program tí mo wò yìí, tí mo ń wí, ó ń fi hàn wípa nípa àwọn ọ̀rọ̀ kan tí àwọn bàbá wa Muyideen Ajani Bello tí wọ́n ti sọ sẹ́yìn. Àwọn èèyàn yọ clip yẹn, wọ́n ń fi attack òkú, kì í ṣàlàyé mọ́, kì í ṣàlàyé mọ́. Wọ́n fi ń attack òkú pé nǹkan tí bàbá ṣe tí ò da nígbà ayé wọn nìyí, tó sì wrong. In fairness to God, nǹkan tó wrong gidigidi gan ni. Torí pé kí ni? A ò ya akin àti lè ṣe ìbéèrè pé bàbá, kí ni nǹkan tẹ́ ẹ gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ báyìí báyìí tẹ́ ẹ sọ. A máa fi ìwà fi pèèyàn ní ọmọ àlè. Tó yẹ jẹ́ pé ẹni tí à ń pè ní ọmọ àlè yìí, kí ìfẹ́ nǹkan táwa ń fẹ́ kó fẹ́ yẹn tó wà ní ọkàn rẹ̀ ju àwa tá à ń sọ̀rọ̀. Nígbà tó bá wá gbé ìtumọ̀ kalẹ̀, àárọ̀ wa rọ̀ wá pé, "Ah, ẹ dákun, ẹ foríjì mi, mi ò mọ̀ pé ibi tí ẹ̀ ń lọ nìyẹn." Bẹ́ẹ̀ ni. Tí èèyàn bá rìn pẹ̀lú irú àwọn bàbá yìí, àbí tó bá rìn pẹ̀lú àwọn àgbàlagbà, àwọn decision míì ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá take, tí èèyàn gbọ́dọ̀ wà extra careful láti pé yóò take decision lé èèyàn lé lórí àbí kó sọ nǹkan nípa èèyàn. Àwọn Haúsá náà ní titi wọn, wọ́n bò mọ́ra ni. Ẹni tó bá súnmọ́ wọn ló lè mọ̀. Àwọn Íbò ní tiwọn, wọ́n bò mọ́ra ni. Mo láwọn Íbò tí mo jọ ń ṣe, tá a bá sọ pé my people, abeg make you just leave them o. Sáwọn èèyàn mi ní jẹ́ fi wọ́n lẹ̀. They are this, they are this. Wọ́n bá máa sọ èyí tí ò dá nínú ìwà àwọn èèyàn wọn. Wọ́n bò mọ́ra tó pọ̀. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe safeguard àwọn Arab. Irú ohun tí àwọn ìran Ànábì wa Muhammad tán fi ojú rẹ̀ rí, ó yẹ kí a bá àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó lágbára débi wípé a ò bá mọ̀ pá mọ̀ wá ìtumọ̀ míì tó yẹ ká mọ̀ fún àwọn Arab tàbí orúkọ míì tá a sọ wọn tí ò fi ní attach mọ́ Quran ní èdè yẹn tí yóò fi dá dúró. Tá a fi mọ̀ pé àwọn èèyàn náà, àwọn náà wá benefit nínú nǹkan tó wà nílẹ̀ yìí ni.
Irú rẹ̀ wáyé láàrin àwọn Iran pẹ̀lú wọn ní Saudi Arabia. Mi ò ní fẹ́ ká lọ very deep into it. Ọ̀rọ̀ tí kò kàn wá ni ọ̀rọ̀ títí wa níbí ìní ká ṣe àtúnṣe láàrin ara wa lórí kí là ń sọ nípa ara wa ní ààyè láti lè ṣe àtúnṣe ibi tí ò dáa. Kì í ṣe pé nígbà tí a bá di òkú tán ní kálukú ó wá máa sọ títí ẹ̀ lóríṣiríṣi lọ́nà tí kò gbà dáa, tí a ó wá máa sọ ọ̀rọ̀ òkú ní ìsọkúsọ ní kẹ́lẹ́ tó kù jáde láyé. Mo rí àwọn write-ups kan tí bọ̀bọ̀ kan kọ sórí Facebook. Omi bọ́ lójú mi, mo ṣe rí i pé ah, èèyàn náà lélẹ́yìí, kò tiẹ̀ ní feeling wípé bàbá yìí ṣẹ̀ṣẹ̀ lọ ni. Kò tiẹ̀ ní feeling rẹ̀ pé àwọn kan nínú àwọn family wọn wà in grief, tí kìíní ẹ̀ ń dùn wọ́n lọ́wọ́lọ́wọ́, tó wá gbérú ọ̀rọ̀ yìí kalẹ̀. Kò pé wọ́n jalè, kò pé wọ́n fagbára bọ́ ọmọbìnrin sùn, kò sì pé wọ́n mu ọtí. Àmọ́ torí ìyàtọ̀ ìyapa láàrin ara ẹni síra ẹni, èmi wà ní igun bíi bàbá yìí ò sí pẹ̀lú wa, torí pé kò ti sí pẹ̀lú wa, ó ti dẹni náà. Àìsí pẹ̀lú wa ló fi ń sọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bàbá sì sọ jẹ́ pé ìfẹ́ ẹnu tí wọn bó ṣe rí nínú wọn ń lọ ọ̀rọ̀ tí wọ́n sọ, tí kò sẹ́lómi tó béèrè interpretation kìíní ẹ̀ pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ yìí ò bá yín wí gẹ́gẹ́ bí Yorùbá. Off camera, mo pẹ́ ní tó bá jókòó tó bá bi bàbá léèrè pé ah, bàbá ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mọ̀ lágbára gan, ẹ mọ̀ bọ̀. Ìdí àti ìtumọ̀ rèé tí mo fi sọ bẹ́ẹ̀ pé ah, yóò tún ṣe àdúrà ni pé Ọlọ́run bò ní jẹ́ kí àgbà kó tán lórílẹ̀. Tó bá gbọ́ ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ yẹn lọ off camera. But inú ni bí ni wọ́n ní kò ka ìmọ̀ wá wò. Àwọn tó extract kìíní jáde, nǹkan tí wọ́n ń jà lé lórí àbí tó ń sọ̀rọ̀ lé lórí, ìyapa ti wà níbẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ nípa Islam, wọ́n tún wá ń sọ̀rọ̀ nípa èdè tí ń ṣe ti Yorùbá. Kíní kan tán fail láti understand ni pé Islam Yorùbá kọ́ ni wọ́n gbélé lọ́wọ́, gbogbo ayé lónìí. Tá a bá bá Yorùbá tó bá ṣe báṣubàṣu àbí tó bá ṣe tí ò bá dáa, ẹni tó gba Islam ni kò mọ bọ́n ti ṣe ń tò. Ẹ lọ rèé ṣèwádìí nínú Islam kẹ́ wá wò pé ṣé nǹkan tó ń ṣe yìí ṣé ó bá ìlànà mu. Tí ò bá bá ìlànà mu, ẹ fi tí ẹ̀yẹn kẹ́ ẹ fi bá wí kẹ́ pé lágbájá, bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣe ẹ̀sìn, tó pé bí a ti ṣe bá kọ́ nínú àkọọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló bá ìyapa ọkàn wá sínú Islam tó débẹ̀ tán, tó bá nǹkan míì pàdé, tó torí rẹ̀ tó gbà fún Islam. Ní tí mò ń gbọ́ àti mò ń rí ó yàtọ̀ sí báyìí. Mo sọ ọ̀rọ̀ yẹn síwájú, ó dàbí ẹni pé àwọn ẹlòmíín náà sì sọ sí sẹ́yìn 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 lọ́pọ̀lọpọ̀ pé tí a bá ní ìwà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń wù lèèyàn bá fẹ́ fi jọ́ọ̀jì ẹ̀, téèyàn bá kọ́kọ́ pàdé mùsùlùmí kó tó di pé yóò kírun, onítọ̀hún ò ní gba Islam, kò ní gba Islam àtọ́, kò ní gbà láti pé yóò jẹ́ mùsùlùmí pẹ̀lú ìwà tí wọ́n tó tí kálukú ń wò. In tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn náà lèèyàn máa fi ṣe àkàwé kó lè bá àyè èèyàn. Nǹkan ò lè máa ṣe mí níbí kí wọ́n á sọ pé mo fẹ́ lọ rí máa wá ẹni tó wà ní Maiduguri kí n máa fi ṣe àkàwé. Ẹ̀yin gan fúnra ara yín máa bá mi wí pé láti bí sí Maiduguri kí ló rí, bóòlù ṣe débẹ̀, tó yẹ pé ló fi ń ṣàkàwé nǹkan tó ń ṣe níbí. Ẹ̀rí ọ̀rọ̀ nìyẹn tí fi lóore nu. Aṣọ ọ̀rọ̀ àná dì míì kílẹ̀ ó tó mọ́, gbogbo Yorùbá lọ́mọ̀ pé oríkì tó pamọ́ tá a máa fi kí Yorùbá ni. Aṣọ ọ̀rọ̀ àná dì míì kílẹ̀ ó tó mọ́. Ṣé mọ̀ pé ẹ̀sìn kọ́ o, a sọ̀rọ̀ ti tẹ̀sìn bí ìṣẹ̀ṣe ẹ̀sìn ni o. Islam ẹ̀sìn ni, Kìrìsìtẹ́nì ẹ̀sìn ni, kálukú pẹ̀lú believe ẹ̀. But Aṣọ ọ̀rọ̀ àná di òmíì kí ilẹ̀ ó tó mọ́, kò sínú ẹ̀sìn, kò sódodo níbẹ̀. Oríkì tán sì máa fi kí àwa Yorùbá tá a máa fi sọ̀rọ̀ ẹ̀ Yorùbá, Yorùbá wo asọ̀rọ̀ àná di míì kó kílò tó mọ́. Ṣẹ́sìn nìyẹn. But nígbà tá a fẹ́ sọ, a ò sọ ní sọ wípé bóyá Yorùbá àbí Kristẹni kọ́ la sọ. A ò sọ pé bóyá Mùsùlùmí àbí Kristẹni la sọ. A sọ pọ́nbélé, àjùmọ̀lẹ̀ pọ́nbélé wípé Yorùbá. Ṣùgbọ́n nígbà tá a bá ṣe tán, tá a bá fẹ́ máa defend ọ̀rọ̀ ara wa, ibì kan la ó lọ rèé sọ̀kalẹ̀ sí láti defend, láti dìímú, pé láti fi gbógun ti ọ̀rọ̀ tá a fẹ́ sọ, tá ò sì ní ní good result níbẹ̀. Kànràn bẹ́ẹ̀ yóò tún máa bí mi ní etí mi tí bá ń gbọ́ èébú, èpè, ìbànújẹ́ ló fi máa sọ ọ̀rọ̀. Àwọn náà ò ní gbà mọ́, yóò ti wá máa rìn láàárín ara wọn. Kò wá ní mú ìṣọ̀kan yẹn, kò ní jẹ́ kó lè wáyé. Ẹ jẹ́ kí mi pẹ̀lú yín ká jọ bíra wa léèrè nínú àwọn tó ń ṣe kíní tape tán gbé jáde yẹn. Tí a bá bi yín léèrè ní ìsìn wípé òkè àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gbogbo wa pátápátá ńlá àjọ porípọ̀ ní ìsìn lájọ sọ pé ní ìsìn Yorùbá Nation a fẹ́ dá dúró náà ní Yorùbá Nation náà ní gbà pé a ò sí bá a ti ṣe wà mọ́, a ò nígbà fún pẹ̀lú bá a ti ṣe wà mọ́. Ẹ jẹ́ ká wá jọ bira wa léèrè wípé Yorùbá Nation yìí, àwọn eléwo ni wọ́n mọ̀ darí rẹ̀? Ṣé Mùsùlùmí ò ní nípa nínú ẹ̀? Àbí Kìrìsìtẹ́nì ni ò ní nípa nínú rẹ̀? Àbí ìṣẹ̀ṣe pọ́nbélé náà ni ó máa ṣe nǹkan rẹ̀? Tó bá pé gbàgbọ́ wa nìyẹn pé ìṣẹ̀ṣe o, wọn náà lẹ́tọ̀ọ́ sí i, Kìrìsìtẹ́nì o, wọ́n lẹ́tọ̀ọ́ sí i, Mùsùlùmí wọ́n lẹ́tọ̀ọ́ sí i. Ó dìgbà tó bá délẹ̀ tán kẹ́ tó mọ̀ pé àwọn kan náà tún ní ẹ̀sìn kan tí wọ́n ń ṣe táyé ò tí ì bá wọn mọ̀, tí àwọn èèyàn sì ń tẹ̀lé wọn, tí wọ́n sì ń wí bọ́n ṣe ń wí, tọ́rọ̀ wọn sì ń rí bó ṣe yẹ kó rí. Tó yẹ pé àwọn pẹ̀lú àwa pẹ̀lú àwọn tẹ́ ń rí náà láàjọ pàdé lọ́jà, láàjọ ra tòmátò, láàjọ ra àlùbọ́sà, láàjọ ra ẹ̀wà, láàjọ ra ráìsì. Wọn ò sọ pé wọn ò kírun, wọn ò sọ pé wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò sọ pé wọn ò gbẹ́bọ. Ẹ̀sìn tiwọn náà ló gbé wọn wọnú ọjà tán wá ra tí gbogbo àǹtá sọ pé alẹ́sìn lọ́wọ́ táwọn náà wá rà, tí a ò lè kọ́ mọ́ wọn lọ́wọ́ pé wọn ò ní rà torí pé wọn ò ṣe kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló ṣe tá a máa tanra wa báyìí pẹ̀lú àbòsí ṣíṣe? Ta ló fẹ́ gbìjà Ọlọ́run ọba? Ta ni ó fẹ́ gbìjà Ọlọ́run ọba? Gbogbo wa fail láti understand pé gbogbo wa, we are all accountable to what we do. We are all accountable. Àwa fúnra ara wa. Wọ́n fẹsẹ̀ lágbájá, wọ́n fi bí lágbájá kò wáyé. Má jẹ́ káyọ̀ ọmọ purọ́ tàn yín jẹ. Scripture ni ìwé kan tán kọ láti fi divert ọkàn ara wa ni. Kò possible now kẹ́nìkan jalè níbẹ̀ yẹn, kó lọ jalè pẹ̀lú orúkọ tiẹ̀, káwọn á dé, káwọn á pé torí pé ọjọ́ ọmọ inú ilé àwọn ni wọ́n bí, káwọn á pé kí bàbá rẹ̀ wá lọ sẹ́wọ̀n. Kò possible. Mentality ó yẹ kó lè sọ fún wa pé just like bí Bíbélì náà ṣe sọ, bí orin àwọn Kìrìsìtẹ́nì tí orin ojúmọ́ ọmọ yẹn pé gbọ́n tí ń ṣe ṣe láyé bẹ́ẹ̀ náà ń ṣe lọ́run. Kíjọba rẹ̀ ó dé, bí wọ́n ṣe ń ṣe láyé bẹ́ẹ̀ náà ń ṣe lọ́run. Bóun wọ́n ń ṣe láyé, ta ló lọ sí ọ̀run tó padà wá tó fi ní bọ́ọ̀run yẹn ti ṣe rí nìyí? Láàrin ara wa, ìdájọ́ àárín ara wa ni bá ti ṣe ń ṣe láàárín ara wa. Ní ká lọ mọ̀ pé tí à ń bá ń rẹ́ra wa jẹ, tá a bá dọ̀hún, bá ń ṣe ń kọ́ lọ́kàn ara wa, tá a bá dọ̀hún, á ní jìyà lórí rẹ̀. That is, tí a bá dé ọ̀hún. Kí ló fà á tí Bíbélì fi sọ pé a ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ṣe kíni, kó ronú pìwàdà?
Nígbà tí àwọn tó fẹ́ mọ sọ̀rọ̀ yìí ń sọ ọ̀rọ̀, àti Kristẹni àti oníṣẹ̀ṣe, wọ́n team up, wọ́n darí ọ̀rọ̀, boom, wọ́n dà sórí baba Muyideen Ajani Bello. Wọ́n dà lé wọn lórí, wọn ò wá dà lé wọn lórí as Muyideen Ajani Bello, wọ́n dà lé wọn lórí as Muslim, as Islam, bí ó wà against ìṣẹ̀ṣe, tó yìí jẹ́ pé Yorùbá làwọn náà. Níbi tí àwọn ọ̀rọ̀ yẹn ń lọ nìyẹn. Débi pé argument ń wáyé níbi tí ẹnìkan ti ń sọ ọ̀rọ̀ tó lóyìnbó, òun gbọ́ Yorùbá, òun sì tún kọ́ àwọn èèyàn lédè Yorùbá, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wọ́n sọ, òyìnbó lòun fẹ́ sọ. N tó ń choose nìyẹn tí gbogbo everybody go against rẹ̀. A ò ní gbọ́, a ò ní gbà, tí Yorùbá náà lọ ságbọ́dọ̀ sọ. Meanwhile, a ò mọ nǹkan tá a lose látara wípé tó bá jẹ́ pé òyìnbó náà ló bá sọ pé a rí nǹkan kan tá a fẹ́ grab lára rẹ̀. Àwa dúndùn wípé dandan dandan àìsọ Yorùbá rẹ̀ ó ti mú ya ọmọ àlè. Ó ní ẹ máa sọ Yorùbá, mo gbọ́, màá máa fi òyìnbó fún yín lésì, màá sì máa sọ àwọn nǹkan míì tó kún lábẹ́. Wọ́n yarí. Ẹni tí ń tẹ́ present program yẹn kò tiẹ̀ fẹ́ gbọ́. Ó ṣeni lé mọ̀. Àwọn ti make comment o, àwọn mùsùlùmí wọ́n ti make comment, wọ́n ti ń ṣépè, wọ́n ti ṣe. Mùsùlùmí tó bá lọ sí irú program yẹn tí ń bá ń ṣẹ́ yépè àbí tí ń bá ń bè ìbú, òun náà ò ní àtúnṣe. In tí Islam kọ́ wa kọ́ ló ń ṣe yẹn. That is the truth. In tí Islam kọ́ wa kọ́ ló ń ṣe yẹn. Kékeré nínú nǹkan tí mo fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa kálọ̀rì mọ̀ níta ń bẹ̀ yẹn ni pé ìwà lọ́lọ́run bá fi ròyìn ànẹ́bì. Ìwà lànẹ́bì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ló fi kó àwọn èèyàn jọ sínú Islam. Tí a bá bá kùdìẹ̀kudiẹ kan lọ́wọ́ àwọn tá a bá là ń ṣe Islam nísìn, ẹ má jẹ́ ká lọ rí làdí rẹ̀ mọ́lẹ̀ gírí, ká wá sọ́lulẹ̀ gbúù ìpè Islam ni ọ̀dà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fi léyìn ká fi mọ́ kọlu ara individually. Ẹni tó bá hùwà tí ó bá dáa, opinion ni kálukú máa ní lórí nǹkan tí mo ṣe. Opinion ni. Ọlọ́run bá sì ṣe ohun tí ń ṣe yìí, kì í ṣe wípé bóyá ó pin dọ́gba. Ó wù ní tó bá wọ Ọlọ́run pé everybody kó jẹ́ oníṣẹ̀ṣe, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí i. Tó bá ní gbogbo wa náà la fẹ́ di mùsùlùmí, kò sí nǹkan tí ẹ lè ṣe. Tó bá ní gbogbo wa náà la fẹ́ di Christian, kò sí nǹkan tí ẹ lè ṣe. Sister kan pè wọlé nínú program yẹn. It is not touching, it is the way it is and it is the way their family is. Ó dẹ̀ show rẹ̀ nínú program yẹn wípé they did not have a very wonderful brought up. Wọn ò ní ẹ̀kọ́. But nínú tóun ṣe ń sọ̀rọ̀, ó ti ní nínú wípé gbogbo ayé ti ṣe tòun, wọ́n ń hail òun. But lábẹ́nú kò mọ̀ pé èébú tòun àtìrán òun ni. Ó condemn bàbá tó bí, ó condemn family wọn just because they are Muslims. Ó ní gbogbo ọmọ tí bàbá bí, torí ìwà rádaràda tí bàbá àwọn ní lára ló ní lọ́wọ́ àtẹ̀sìn rádaràda tí wọ́n ní, àwọn 11 làwọn, gbogbo àwọn 11 yẹn pátápátá làwọn ò tẹ̀lé bàbá yẹn kiri wọn, gbogbo wọn pátápátá làwọn di Christian. And so what? Is that a victory? Is that a victory? So ti jèrè ọkàn ara títí ẹ̀ gan fúnra ara rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ pé 11, kí ló take yín tẹ́yìn 11 tẹ́ lè convince bàbá yín pé tí bàbá yín ṣe ọ̀dà? Because you stated it pé láti ìgbà tí bàbá ti wà láyé lẹ ti convert. Definitely, tá bá ní ká lọ rí èwo kíní psychologically, ẹ jẹ́ ká jọ gbé kalẹ̀. I will discover pé this is a breaking home. In that time to be nìyẹn pé it's a breaking home. Bẹ́ẹ̀ nígbà wọn bí gbogbo yín yẹn tán náà ni bí ayé nìkan ló bí níbi, but breaking home pọ̀ nínú rẹ̀ tí ó fi já pé ẹ̀kọ́ tìyá ló kù is as against the bàbá tó náà sì fi yín lẹ̀ pẹ̀lú wa yín.
Ọlọ́run ló mọ dídí láàrin yẹn, but she come on wave láì sọ pé bàbá àwọn orí báyìí, orí báyìí, orí báyìí. Ah, it's so saddening. So I'm take advantage àwọn nǹkan láti fẹ́ máa hu àwọn nǹkan tó yẹ pé nǹkan tó ti lè máa bà wá lórúkọ jẹ́, ó sì ń ba Yorùbá náà jẹ́ mọ́ wa lọ́wọ́, tó yẹ pé ṣé ìwà náà nìyí? At the dot of mourning, tá a mọ̀ èèyàn pé lágbájá kú, ibẹ̀ la ti bẹ̀rẹ̀ sí mọ́ pàtẹ èébú tí ó fi hàn wá pé ọ̀lẹ ọkàn ń bẹ fún wa, torí gbogbo àwa tá a ṣe kínní yẹn, a ò rí sọ àbí ká ṣe lójú ayé bàbá yìí débi pé ká fi sọ pé bàbá ń tẹ̀ ń ṣe yí ọ̀dà tẹ̀ fẹ́ wá báyìí, fẹ́ wá interview yín, ń gbẹ́ sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí. Illustration tí mo fẹ́ mú wá, ẹ mọ̀ wò níwò títẹ̀ sìn, mo fẹ́ kẹ́ ẹ bá mi wò níwò ìjẹ́ ènìyàn láàrin ara wa. Kí ló fà á tí Chinese tán fi ń succeed nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Ìgbàgbọ́ tiwọn ní lórí ẹ̀sìn, ní lórí àdámọ́ tiwọn as human. Mo gbọ́dọ̀ fẹ́ fọ́mọlàkejì mi ní tí mo bá fẹ́ fúnra mi. Lọ́dọ̀ wa, àdìsọ́dì religion and it is human. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó gbé tírà sórí tí ń fi ń ṣe wáàzí kiri nìyẹn. O lè jẹ́ mùsùlùmí òdodo àfi tó bá fẹ́ fọ́mọlàkejì rẹ̀ tó fẹ́ fúnra rẹ̀, and this is natural, this is nature, it's human. Tí n kọ́kọ́ jẹ́ tálá àkọ́kọ́. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì náà ṣe lò tiẹ̀, ó sọ dẹ́sìn. Being human here lọ́dọ̀ ara Chinese, lọ́dọ̀ tiwa níbí yìí, ẹ̀sìn ni. Tí ó bá gbé wọn lówó nílẹ̀ Chinese, ikú ni. Kò kí ń ṣe ẹ̀sìn human. Nǹkan àwọn ẹnìkan ó sì pa wọ́n lẹ́kún, ìjìyà ń bẹ fún un. Lọ́dọ̀ wa níbí yìí, a gbé sórí pé ẹ̀sìn ló ní ká ṣe báyìí. At the end of the day, ṣé àríbi defend ẹ̀sìn débi pé kò wá sí olè nígboro gẹ́gẹ́ bí òṣìṣẹ́ olè nígboro ní Chinese? Olè tó bá pamọ́ ni tẹ́ bá pamọ́ lọ́hùn, a ò lè fẹ́rù rẹ̀ kù. Olè tó bá pamọ́, a ò lè fẹ́rù rẹ̀ kù láti rí ẹni tí ó sọ pé òun náà tún ṣe nǹkan míì ṣe. But in government, kò bí o government bó ṣogún ọdún láyé, ìjọ táṣìírí rẹ̀ bá tú, kódà tó bá jẹ́ kó bá ti kú, wọ́n ṣèdájọ́ fẹ́ni tó wà nínú sàréè tí orúkọ yẹn tó wọ́n lọ rèé lẹ̀ mọ́ ibi fọ́tò rẹ̀ tán bá gbé tó ti retire tó kó ní government tó fi jáde láyé. This is purely human nature ni. A gbọ́dọ̀ fẹ́ fún tí a bá fẹ́ fúnra wa fọ́mọlàkejì. Ẹ̀sìn ni lọ́dọ̀ tiwa, torí pé òmíì gan yóò yọ pé àìtún yọ ẹgbàá sí i. Jamiu, kí ló tó fi ṣe báyẹn? Ṣé o ò mọ̀ pàbúrò rẹ ni? Ẹgbàá ni ó tẹ̀lé, because we want to put him right lórí nǹkan tá à ń ṣe. That is on that angle. Illustration àkọ́kọ́ nìyẹn. Illustration lẹ́ẹ̀kejì, aláfẹ́ promote èdè wa. A ò ní ìwà tá a fi lè jẹ́ kí ẹlòmíì kí èdè wa kó máa wù láti fẹ́ gbọ́ àbí láti fẹ́ ṣe àbí láti fẹ́ lò. Àwọn tán bá ń ṣe bẹ́ẹ̀, ṣe é mọ̀ wípé àwa gan náà là á máa fi bú wọn pé bloody illiterate, aláìmọ̀wé, aláìmọ̀ kankan. Wọ́n dẹ̀ ń ṣayé wọn pẹ̀lú pé èdè wọn ló yé wọn náà fi ń ṣe. E.g. ní north, kó o kàwé jù bẹ́ẹ̀ lọ, agbádá ọ̀pọ̀ tẹ́lẹ̀ nǹkan kan báyìí ni ó wọ̀ lọ sọ́fíìsì, kò fi culture tiẹ̀, kò fi ṣeré.
Kò fi culture tiẹ̀ rárá rárá rárá, kò fi ṣeré at all. Now, come to think of it, àwọn Chinese believe tán fi kọ́ àwa nígbà tá a fi wà ní kékeré tí ò tí ì yé wa dáadáa ni pé tán bá ń fi gé mú kíní noodles wọn yẹn, tán bá ń jẹ, tán bá ń tì í mọ́ra wọn báyìí, kó tó di pọ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ń dàgbà tó ń yé ẹ, nǹkan tí a ní ìgbàgbọ́ lé lórí ni pé wọ́n ń jẹ ekòló. Ẹ wò bọ́n ṣe ń jẹ ekòló. Ṣé tó bá jẹ́ pé kòló ní ìsìn, ṣé gbogbo wa náà kọ́ là ń jẹ ekòló yẹn ní ìsìn? Gradually, in order to win the whole world economically, not by war, not by taking land, àwọn Chinese make kinní kan mandatory fúnra wọn pé gbogbo production tó bá ṣe pátápátá, instruction tó bá wà lára production tó bá ṣe yẹn, èdè ìlú wọn ni wọ́n fi kọ́. Ó kù sọ́wọ́ rẹ láti kọ́ èdè wọn láti fi mọ bó ṣe lò kíní yẹn. Kò sírú product tẹ́lẹ̀ ní ìṣẹ́tẹ̀ ní rí pé illustration wọn á kọ wípé instruction tó bá wà ń bẹ̀, instructions tó bá wà ń bẹ̀, bó ṣe lò ẹ kò sí ní tẹ́ẹ̀ ò ní bá mark Chinese níbẹ̀. Kódà kó ṣe pé ìlú òyìnbó náà gbé ti fẹ́ ṣe, trademark ti wà ń bẹ̀ pé àwọn òpin kẹ́ mọ́ lórí ṣe kínní lamẹ́ríkà o. Tẹ́ bá ṣe tán láti Amẹ́ríkà, torí pé ọ̀dọ̀ wa lẹ́gbẹ́ ti kọ́, instruction tẹ́ bá fi síbẹ̀ tiwa náà gbọ́dọ̀ wà ń bẹ̀. Mélòó la jà níjà nílẹ̀ bàbá wa? Èdè láàrin ara wa síra wa gan kò tí ì di ẹyọ kan. Èdè láàrin ara wa síra wa kò tí ì di ẹyọ kan. Àwa ní àwọn àìsàn kan ká dá dúró, a fẹ́ gbèlú dúró, ká dá dúró. Ń ṣẹlẹ̀ sírú èmi gan fúnra mi tó ń bá yín sọ̀rọ̀ yìí. Yorùbá kan, òyìnbó mẹ́fà nínú ọ̀rọ̀. Ó sì di dandan kí n máa fi òyìnbó náà kún bí mò ń ṣe ń bá a lọ. Kì í ṣe pé mi ò lè fi Yorùbá burúkú ṣe, ṣùgbọ́n wọ̀ yìí, wọ́ tó ń wò mí yìí, ọ̀kan nínú ẹ̀yin tí ń wò mí yìí náà ní ó bọ́ sọ́dà comment tí ó ti máa sọ pé olódo, aláìmọ̀ kankan, aláìmọ̀wé kankan, kí ló fẹ́ sọ fún wa? Páálí là ń gbé kiri pé alákàwé, àwa fọ̀rọ̀ páálí ń fi báyé jẹ́. 85% of so-called profs tá a ní nílẹ̀ Yorùbá ń ṣe dáradé. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé professorship wọn tí wọ́n gbà, ọmọ Yorùbá mélòó náà ti fi gbàlà pé nǹkan tí mo mọ̀ yìí, ẹlòmíín náà gbọ́dọ̀ mọ̀, torí kí dàgbàsókè ò lè bá bá èdè mi. Àwọn doctors wa tá a la ní, mélòó ló fi encourage ẹlòmíì? Gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà, gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà ni gbogbo wọn mọ̀ wí. Wọ́n ń jí láàárọ̀, wọ́n ń bọ́ sínú aṣọ, wọ́n ń lọ sọ́fíìsì. Àwọn ọmọ wọn ń jáde school, wọn ò ríṣẹ́ ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sáré ibi tí wọ́n lọ rí fi àwọn ọmọ yẹn sí láti pé kọ́ lọ rí máa ṣiṣẹ́ ni. Àwọn ò ṣetán láti relinquish ọ́fíìsì wọn, láti kúrò nínú ọ́fíìsì yẹn, kẹlòmíì ò padà sórí àga yẹn kọ́ mọ́ bọ̀ wá, káwọn ọmọ tí wọ́n náà kan lọ rí bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tó ń fi débi táwọn náà dé. They are not ready to leave. Àfi tí kú bá dé ní ó tún gbé wọn kó lórí àga tí wọ́n ṣe. Ìjà wo la fẹ́ máa jà débi pé àfi máa bara wa jẹ́, débi pé ńgbà tá a bá tún kú gan, ìjà náà ò tún ní tán? Ìjà wo la fẹ́ máa bára wa jà? Ṣé a fẹ́ defend èdè ni? Good. Ẹni tó fẹ́ defend èdè yìí, ẹ jẹ́ kí mi pẹ̀lú rẹ̀ kájọ jókòó, kájọ bíra wa léèrè pé ṣé a ti ṣetán láti defend èdè yìí débi pé n tèmi pẹ̀lú yín fi jọ ń sọ ọ̀rọ̀ yìí, a ò ní lò mọ́? A ó fi Yorùbá kó tiwa jọ, kéwé jọ àti igi tí a ó sa pẹ̀lú ọpọlọ wa, tí kò nídìí pé a ó kìbọn náà, tí a ó fi bára wa sọ̀rọ̀ tá pé Yorùbá náà ti invent nǹkan àti fa nǹkan kan jáde téèyàn ń lò, táyé ń lò. Gbogbo à ń lọ fún Yorùbá Nation, ẹ̀ lágbájá ọ̀sọ̀dọ̀ Yorùbá, wàláì scam ni. Wàláì bàbá ńlá kálukú wọ́n ti plan ara wọn báwọn ṣe máa live life wọn Tá a bá rí tọ́rọ́ ń bì, tá a bá rí sísì ń bì, tá a bá rí èpìnì ń bì, tán bá gbà, kí ni nǹkan tí wọ́n fi ṣe? If the Yorùbá nation should come up gbìn ní ìsìn, tá a la fẹ́ fi ṣàṣíwájú? Is it not the same people ní ìsìn tó ń sọ fún wa pé kò dáa, ó dáa, tí wọ́n fàyè lẹ̀ fún ẹni tí ń bọ̀ lẹ́yìn kó ga náà ni wọ́n wà níbẹ̀? Kí ló ṣe tá ò fi lè tún àárín ara wa síra wa ṣe ká tó bọ́ sídìí ẹ̀sìn? Oúnjẹ ò mọ ẹ̀sìn o, ebi ò sì mọ ẹ̀sìn, òǹgbẹ sì ní kò mọ èdè. Pàápàá bó òǹgbẹ ṣe ń gbẹ mínú sí ń gbẹ everybody, irrespective of bó bá ti ṣe wá. Tí ò bá fi lè sọ pé ń gbẹ òun nígbà tẹ́ bá ti tó bá ti gbé omi tó bá ti mú, èmi pẹ̀lú yóò ti mọ̀ pé òǹgbẹ ló gbẹ ló fi débi tó fi gbé omi tó mu. Nature ni n ti ń ṣe ló ń ṣe mí náà. Tí ò bá ti ṣe èmi náà nígbà náà, yóò padà ṣe mí. Tàbí kọ́ pé nígbà tó ń ṣe yẹn, ó ń ṣe èmi náà, máa tó mọ̀ sọ pé mọ̀ mú tán, ò bá mi mú kú, èmi náà mú. Báwo la ṣe ṣe relationship àárín yẹn? A ò tí ì dá láàrin ara wa síra wa, a ò tí ì fọwọ́ ara wa sókè. Àwa là ń jàjà èdè. Lábájọ́ sọ̀rọ̀ èdè, àwa rí báwo la ṣe fẹ́ sọ? Ṣé èdè náà là ń jà fún ni, àbí ẹ̀sìn ìṣẹ̀ṣe la fẹ́ jà fún, àbí Christianity la fẹ́ jà fún, àbí Islam la fẹ́ jà fún? Èyí tó fi burú jù ń lè tèmi mọ̀ o, ó lè yàtọ̀ lọ́dọ̀ tiẹ̀. Èyí tó fi burú jù ìní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tá a lọ rí kọ́ lábẹ́ èdè elédè tá a gbé wọnú ara wa, bó ṣe wà láàrin mùsùlùmí ló wà láàrin Christian, ṣé ń bẹ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, kọ́mọ Yorùbá kọ́mọ di tie, kó máa tuck in pẹ̀lú belt ẹ̀, kọ́ pé 70-80% aṣọ rẹ̀ tó ní shirt and trouser ni. Dàńṣíkídà, àwọn aṣọ ẹ̀tùdà nínú rẹ̀, àwọn agbádádà. Bẹ́ẹ̀ la ṣe tí kò fi ṣaṣọ àrán mọ́. What are we really coming back to the culture? Èwo ló jẹ́ ń ta àkójọ ní tiwa táwọn ń parọ́ scam àwọn èèyàn? Táwọn èèyàn bá ti sáré nípa abo òṣèlú níbi tí wọ́n bá ti fail níbi, wọ́n wá sáré ronú pé kí làwọn lè ṣe, wọ́n wá plan nǹkan kan. Ẹ wàá gbáriwo lọ lórí rédíò, ẹ gbọ́ lórí pépà, ẹ gbọ́ lórí kíní tẹ bá ti rí nígbà táwọn èèyàn bá ti ń ṣe, tí wọ́n bá ti ń ṣe ẹ a ṣe conference kíní kan níbi kan, ẹ̀mí tìyẹn tá a fẹ́ ṣe yọ gbà wá ní 50 million, yọ gbà wá ní 20 million. Àwọn náà mọ̀ bó ń ṣe lọ rí gbà kálẹ̀ káàkiri. Nígbà tí wọ́n bá gbà tán, ibi tán bá sọ ibẹ̀ náà ló parí sí. Everybody will just enrich his or her own self under that program tí ò ní ní àkáǹtì fún. A ó sì máa gọ sábẹ́ ẹ̀sìn àbí ká máa gọ sábẹ́ èdè. Èyí wá fẹ́ mú tẹ́ pé ibi tí ojú tèmi tó làdé níbi tí mo mọ̀, ibẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ sí, ló fẹ́ mú kí n wí pé ọ̀pọ̀lọpọ̀ nínú tó burú jù nínú ìwà tí àwa mùsùlùmí ń wù ń ló ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ń ṣẹlẹ̀ nígboro, tí ń fi ń dàbí ẹni pé Islam ò dáa. A ò dáa níwà. Ìṣesí wa ò encourage anybody láti ṣe ẹ̀sìn Islam. Àwọn tí wọ́n sì ń pera wọn káàkiri pé oníṣẹ̀ṣe làwọn, oníṣẹ̀ṣe ni wọ́n, ẹ mọ́ dá wọn lóhùn. Scammers ló pọ̀ nínú gbogbo wọn. Rashidi, Abdulganiu, Musa, Isa, Abubakar, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni nínú ká ya ọ̀lẹ ẹ̀sìn ṣíṣe àbí bákan bákan náà sọ pé ibì kan là ń ti ń bọ̀, ẹ jẹ́ ká padà síbi tá à ń ti ń bọ̀. Nígbà tẹ́ padà síbẹ̀, ẹ ò sì máa jẹ́ Ògúnbíyì, ẹ ò sì máa jẹ́ Adéròmú, Ògúnkọ̀yà, Ògúnníyì, tí àwọn orúkọ yẹn ò kúrò lára yín.
Láti pé kán lè bá a fi dá yín mọ̀. They still maintain that name. Tí wọ́n bá pàdé àwọn ẹbí wọn kí wọ́n mọ̀ sọ pé àṣẹ mọ̀mọ́ dábọ̀ dá mi lóhùn. Síta àbájọ kírun gbà náà sí mi ò kírun tí wọ́n bá délé ni. Scammers, big scammers. Ẹ lọ rèé wò wò dáadáa, 80% àwọn tó ń pera wọn lóníṣẹ̀ṣe ti sìn ni mò ń wí ní ìsìn ti sìn tí wọ́n sọ fún mi pé àwọn ń defending kankan, wọ́n sá láti bí Islam náà ni wọ́n fi lọ síbẹ̀ yẹn. Àwọn tó tún wá kù tó ń pera wọn ní nǹkan, wọ́n ti lọ rèé kọ́ ìṣesí àwọn nǹkan wá ní ẹ̀sìn kọ́ ni wọ́n kọ́ wá. Èdè elédè náà lọ rèé kọ́ tán fi ń hu ìwàkiwà. Mo fẹ́ mú illustration kan jáde, ẹ dákun ẹ̀ ní bínú ẹ̀yin èèyàn mi generally, but màá fẹ́ kó yẹ pé gbogbo ẹni tó bá gbọ́ kí ni illustration tó fẹ́ mú jáde kó ṣe ìwádìí lórí nǹkan tí wọ́n bá sọ yìí. Àwọn nǹkan tí mo fẹ́ quote jáde ni mo fẹ́ kó lọ rí ṣe ìwádìí lórí rẹ̀, kó má jẹ́ pé bóyá mo fi ṣe ìfẹ́ inú lórí ọ̀rọ̀ tí mo ń sọ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tó fi ayé lẹ̀ tán tó lọ, ẹni tó rólé fún ẹni Abubakar. Lẹ́yìn ìgbà tí Abubakar tó fi ayé sílẹ̀, ẹni tó tún wá padà rólé fún Abubakar ó ń jẹ́ Umar. Láàrin àsìkò ìgbà náà, àwọn tó bá Nábì jagun sì tún kù láyé tó pọ̀, tó jẹ́ àwọn sójà tó bá lórí jagun. Ó wà ní ọ̀kan nínú wọn wá kírun nínú mọ́sálásí, ó wá ṣe àdúà. Tó bá jẹ́ pé táyé ìsìn ni àdúrà tó ṣe yìí, tó bá jẹ́ pé bá a ti ṣe wà ní ìsìn, a ó crucify ẹni tó ṣerú àdúrà bẹ́ẹ̀ ni láì ní ṣe ìwádìí, gẹ́gẹ́ bí àti ṣe ń crucify bàbá wa Àjàní Bello láì rí wọn pè lẹ́yìn program yẹn láti bí wọ́n léèrè pé kí náà gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí, kí n lè bá ṣe interpretation fún wa. I'm not his fan o, I'm not his fan. Mo gbà fún wa as a Muslim, mo gbà fún wa as àgbàlagbà fà. Àmọ́ wọ́n máa sọ pé fan pé àmọ́ tó mean pé ah lágbájá, ah mo fẹ́ràn rẹ̀ gan o, kódà mi ò lè ṣe pé mo gbọ́ kí ni. No, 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 I'm not his fan at all, at all, at all ni. Mo gbà fún wọn as àgbàlagbà fà. Àwọn wáàsí wọn tọ́lọ́mùbá ní kó gbà wájú mi kọjá báyìí mo gbọ́. Àmọ́ pé mo wá kanlẹ̀ kanlẹ̀ pé dákun ẹ bá mi wá késẹ̀tì bàbá Muyideen Àjàní Bello, ẹ bá mi gbé sí, ah mo mọ like nǹkan tán sọ láàrin. I'm not his fan. I'm not. In fairness to God, so I'm not defending him. But human ni mo ń sọ̀rọ̀ ọba. As human being like me and you ni mo ń sọ̀rọ̀ ọba. Láti pé ká wà very careful pẹ̀lú àwọn nǹkan tá à ń sọ kalẹ̀ káàkiri. Òkú ti kú. Ẹjọ́ òṣìwò la fẹ́ máa rò kalẹ̀ káàkiri just to make names lórí aburú. Èyí táwa sì ń sọ yìí ní ìsìn lèyí tó lè dá wàhálà lẹ́ jù. Bí ọ̀kan ṣe lọ rí ṣe wáàsí ọ̀ràn wáàsí orí burúkú nù tí yẹn fi tú ilé àwọn ẹnìkan ní Canada nínú àìní àìgbékalẹ̀. So I'm not his fan. Mo kàn fẹ́ sọ eléyìí fún mi lórí kálíbà mọ́, but how do we defend? So ẹrú Ọlọ́run ọba yìí tó jẹ́ sójà lẹ́yìn ànẹ́bì, sàábì ànẹ́bì, tó bá ti kírun tán ní gbogbo àárọ̀ fáwọn tó bá ti wà pẹ̀lú ẹ̀, àdúà tí máa ń ṣe ni pé tó bá ti káwọ́ sókè báyìí, yóò sọ pé gbogbo ohun tí ń bá ń jẹ́ fìtínà láyé yìí, gbogbo àpapọ̀ ohun tí ń jẹ́ fìtínà, ìdààmú tí ń jẹ́ dààmú pátápátá, Ọlọ́run mọ́sá sọ̀kalẹ̀ fún wa. Àdúrà rẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Àdúrà rẹ̀ lẹ́ẹ̀kejì yóò ní Ọlọ́run gbogbo tí ń bá ń jẹ́ òdodo mọ́sá ìjẹ́ tí ń jẹ́ òdodo nínú ọ̀rọ̀ rẹ̀ yìí, tí ń jẹ́ òdodo nínú ọ̀rọ̀ rẹ̀ gbé jìnnà sí wa, èyí tó jẹ́ irọ́ níbẹ̀ Ọlọ́run mọ́sá ìgbésúnmọ́ wa kárí lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Kẹta níbẹ̀ ni ó sọ pé mo fi tí mo ní tí wọ Ọlọ́run ọba ò ní tó sì lè ní tí òfin ní sẹ́nì kankan mọ́ láyé ni mo fi bẹ́ẹ̀ kó o ṣe tí mo tọrọ fún mi. Yóò wá ké Fatia lé lórí. The opener of the Quran, the first verse of the Quran, yóò wá ké lé lórí. Tẹ́ bá sì gbọ́n tó wà níbi first verse of the Quran ní interpretation rẹ̀, nǹkan tó wúwo gan ni. First verse of the Quran ó wúwo gidigidi gan. Covenant ni, bàbá ńlá covenant ní ńlá ni láàárín èèyàn pẹ̀lú Ọlọ́run ọba tó dáa. Ọlọ́run fún wa láàyè láti fi ká lè sọ báwo ló ṣe jẹ́ covenant. Ìmùlẹ̀ ni Suratul Fatiha, ìmùlẹ̀ tó nípọn ni láàárín ẹni tí ń ké pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ tó dáa. Kó tó di pé máa padà wá interpret ẹ̀, tó bá wù ẹ́ kó gbé nígbèkúgbé o, kó pé àwọn mùsùlùmí wọn lọ rí múlẹ̀ ní o, àṣẹgbẹ́ wọn àṣẹ wọn múlẹ̀ ní bẹ́ẹ̀ ni ìmùlẹ̀ ní tó bá kà kún sínú múlẹ̀. Màá ṣe interpret ẹ̀ fún ẹ. So àìní lè ní sùúrù bọ́rọ̀ la fi máa ba nǹkan jẹ́. Àwọn sàábé bá rí, wọ́n bá sáré gbé láwọn tán tó gbọ́, wọ́n ti ń sọ, ó ti ń wí gbogbo ìgbà, ó ti máa ń sọ báyẹn ní gbogbo ìgbà, wọ́n ti ń gbé síra wọn. Sóògbọ́n tí lágbájá wí ni, sóògbọ́n tí mọ̀lẹ́ àdínní wí ni, sóògbọ́n àmì náà gbọ́, ìmọ̀ pé wọn náà gbọ́, ìwọ náà sọ, ìwọ náà jẹ́ ká pé lágbájá kó náà wá, sóògbọ́n tí mọ̀lẹ́ àdínní wí ni. Mo ń fi ṣe example ni o, lórí ọpọlọ wa, ọ̀pọ̀lọpọ̀ lọ́nà wa lọpọlọ wa daft, wọ́n mọ̀ sọ pé wọ́n gbé orúkọ tí ń jẹ́ nìyẹn. I'm just bringing an example, illustration ni. Sóògbọ́n nǹkan tí lágbájá yìí wí, sóògbọ́n nǹkan tí lágbájá yìí wí. Wọ́n wá ti rí ẹ̀rí tó pọ̀ lórí nǹkan tó ń wí yẹn pé the same thing ni, kò yàtọ̀. Wọ́n wá mú arákùnrin yìí níjọ́ kan, bó ṣe wí tán náà bá mú un, ó di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Wọ́n mú lọ sọ́dọ̀ Umar. Nígbà tí wọ́n mú dọ́dọ̀ Umar tí ń jẹ́ àròlé fànàbí, ọmọkùnrin yìí bí Umar ṣe rí lọ́ba ní arákùnrin yìí nígbàgbọ́ sọ́lọ́run, ó sì nígbàgbọ́ fànàbí, kí ló dé? Èrò ọ̀rọ̀ ló fi wá di pé torí àwọn tó wá mú un, àwọn sọ́jà ìlú ni, tó yẹ pé táwọn eléyìí bá ti múyàn àti bọ́ iṣẹ́ ńlá ni. Kí ló wá lè ṣe tán fi lè mú ẹ wá? Ló bá ní bẹ́ẹ̀ la ṣe rí in tóun sọ tóun máa sọ lójoojúmọ́ nìyí. Wọ́n ọkùnrin yìí pẹ̀lú pàtó kú nínú ẹ̀sìn ló ń tún sọ ọ̀rọ̀ báyìí jáde. Umar kọ̀yìn sí ni, ó ní ká máa gbé lọ kánú lù sí ìyá fún kí sì nìyà yẹn. Ó ti lùgbà Ọlọ́run, wọ́n lọ rí pa. Wọ́n wá ń lọ, ìdájọ́ ti wá, wọ́n wá ń lọ. Ó wá ń kọ orin, ó wá ń yin ànẹ́bì, ní tí wọ́n á yà wọ́n lẹ́nu níbi tó gbé tí ń tún yin ànẹ́bì ni wọ́n á sọ pé ànẹ́bì ò bójú wẹ̀yìn kó owó tó fi sílẹ̀, pé nígbà tó lọ tán àwọn tó fi sílẹ̀ wọn ò ṣèdájọ́ òdodo mọ́, wọn ò ṣèwádìí nǹkan tí wọn ò mọ̀ mọ́, nǹkan bá kọ́kọ́ gbọ́ náà ń ṣèdájọ́ lé lórí. Wo bọ́n ṣe bẹ̀sìn jẹ́ lẹ́yìn rẹ o, àmì náà ti ń bọ̀ wá bá o lórí ìjìyà ìmọ̀dí tí mi ò ṣẹ̀ tó ń torí rẹ̀ fẹ́ lọ fìyà rẹ̀ jẹ mí. Ó ń hun orin yẹn lọ. Wọ́n bá pàdé Ali, Sayyidina Ali, tóun náà jẹ́ ẹ̀jà ànẹ́bì, òun náà kún padà rólé fànẹ́bì. Wọ́n ṣe pàdé rẹ̀, lágbájá nìyí, kí ló dé? Ọ̀nà bí tẹ́ ń mú lọ, kí ọ̀nà bí tẹ́ ń mú lọ, kí ló dé? Ẹnu wa kẹ́ ti gbọ́, ẹ̀yin náà fẹnu yín gbọ́ nǹkan tó wí. Arákùnrin yìí repeat the same thing. Ali ó wókè, ó wọlẹ̀, ó wọ̀ tó ń wò sí, ó gbé ọwọ́ lórí idà rẹ̀ láti pé bí ọba jọmọ́ pé kó ń choke orí rẹ̀, kó ń choke ẹ̀. Bó ṣe gbọ́wọ́ lórí idà rẹ̀ báyìí, ló wọ̀ tún, ló wọlẹ̀, ló wókè, ló wò, kò rí sign anything. Torí láyé ìgbà náà, ìgbàgbọ́ wa ni pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó bá lùgbà Ọlọ́run, tó bá kọlu Ọlọ́run, Tí inú Ọlọ́run bá fi bínú, kódà adìẹ tó wà nítòsí ọ̀dọ̀ yín yóò mira, tí ó fi àpẹẹrẹ hàn tó yẹ pé ah, ọ̀rọ̀ tí ń jáde lára bí kò dáa. Ẹ̀ṣẹ̀ ti pọ̀jù, kọ́lọ́run bá kókó wa yọ tá a fi ń dẹ́ṣẹ̀ bó ṣe wù wá pẹ̀lú Ọlọ́run. Ali ò rí sáìnì kankan lókè, kò rí sáìnì kankan nísàlẹ̀, kò rí káàkiri. Ó dá ọwọ́ rẹ̀ padà. Ó ní arákùnrin, ó ní sọ nítumọ̀ lórí ọ̀rọ̀ tó sọ. Ó lóun nítumọ̀, òun ní ẹ̀rí lórí nǹkan tó ń sọ. Ali ní kí wọ́n dá padà lọ sọ́dọ̀ Umar, káwọn jọ lọ kó lè bá sojú òun. Gba wọn gbé dọ́dọ̀ Umar, Umar ti sáré kọ̀yìn sí pé kí ló dé bí mo ní kẹ́ lóore sí ìdájọ́ lórí eléyìí ẹ̀ tún gbé padà wá ni. Ali ní ẹ fún ní fair hearing, ó lóun nítumọ̀. Ó bá kúnlẹ̀ síwájú wọn, ó ní òun bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí pátápátá, ó ní kì í ṣe ìfẹ́ inú òun, ní ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Gbogbo wọn náà bá tún wojú ara pé sọlọ́run ọba ní ó sọ̀rọ̀ nǹkan báyìí kalẹ̀. Ló bá mú àyà Kùránì jáde pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run, níbi tó gbé ti ń sọ pé owó yín, ọmọ yín, ọlá yín, ipò yín, gbogbo nǹkan tẹ́lẹ̀ tí mo dá fún yín yẹn, fìtínà fún fìtínà ni, fìtínà ayérayé ni, kò ní fi yín lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sáré kọ́mọ mi ọmọ kú, bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ sáré pé kówó mi ọmọ dín, bẹ́ẹ̀ ẹ̀ ń sì ń wá. Ó lẹ́yìn èèyàn mi, owó ń gan tani fìtínà ní fún wa tó ní ó ní ni mò ń tọrọ lẹ́yìn náà sì ń fẹ́ eléwo ló wà nínú wa tí ò wá. Tó wáyé pé lọ́dọ̀ Ọlọ́run ló jẹ́ fìtínà, lọ́dọ̀ tiwa ń bí owó ni Ọlọ́run sọ̀kalẹ̀ fún wa. Bẹ́yìn ọba fẹ́ èmi fẹ́, ahọ́n tọ́lọ́run lò fún Quran ni mo fi ṣe àdúrà. Wa innama amwalukum wa auladukum fitnat. Gbogbo tó ń dá fún yín fìtínà ni nínú ọlá. Mo wojú ara wọn. Ó di scale through níbi eyín. Ẹlẹ́ẹ̀kejì ń kọ́ tó sọ pé kọ́lọ́hún gbé irọ́ kó gbé súnmọ́ wa pọ́n pé ká lò pẹ́, kó sì gbé òótọ́ kó gbé jìnnà tí ọ̀rọ̀ Ọlọ́run náà ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ní lórúkọ Ọlọ́run ọba mi, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Ó ní Ọlọ́run ọba náà ló sọ pé gbogbo ẹ̀mí pátápátá tó ń dá pátá, ó ní ní ọ̀tọ̀ ikú wò, pé gbogbo ẹ̀mí pátápátá ní ó tọ́ ikú wò. Òdodo lọ̀rọ̀ Ọlọ́run ọba pé a ó tọ́ ikú wò. Àìfẹ́ kú ni irọ́, irọ́ náà la fẹ́ kó gbé súnmọ́ wa tí ń já àìfẹ́ kú, a ò tí ì ṣe tata àfẹ́ kú, kó jẹ́ ká lò pẹ́pẹ́pẹ́pẹ́. Kullu nafsin zaikatul maut. Òdodo ni gbogbo ẹ̀mí pátápátá ní ó tọ́ ikú wò. Àjàní Bello ti lọ, ó ti lọ. Gbogbo tó bá kú ní ìsàkà ń sọ ni. Muyideen Àjàní Bello ti lọ. Gbogbo ẹ̀mí pátápátá ni ó tọ̀ wò. Ní tá à ń bá ń sọ, ní tá à ń bá ń ṣe, àwọn náà padà tọ̀ wò. Bá a ṣe ń ṣe lẹ́yìn ẹnìkan, wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́yìn títí wa. Àjọ là ń dá dáadáa lábò àjọ ni. Kò jẹ́ dandan, kò jẹ́ dandan kó jẹ́ pé ntẹ́nìkan wù nígbà tó bá lọ tán tán bá ń ṣe lẹ́yìn rẹ̀, kò jẹ́ dandan ká pé n tó ṣe ni wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀. Ṣé Jésù kànyàn má gbé lóògùn náà fi kàn òun náà má gbé léèbù ni? Bí tẹ́tí mọ̀ pé difference tó wà ń bẹ ó yàtọ̀ síra wọn nìyẹn. Ṣé Jésù kànyàn má gbé léèbù tí Jésù fi parí rẹ̀ sórí àgbélébù ní belief Christian? But Ọlọ́run ní kò parí rẹ̀ síbẹ̀ fún ẹ̀kọ́ fáwọn kan. If that is the case, Ṣàngó wọlé lera, Ọbàtálá ṣe kinní kan níbi tó ṣe kinní sí, kí ló mú ṣẹlẹ̀ nígbà náà bẹ́ẹ̀? Àwọn tó kù tó ṣe ti Ṣàngó tó yẹn ṣe tọbàtálá tó ṣe kinní, kí ló fà á tí wọn fi máa parí ayé wọn sí báwọn tó yẹn ṣe parí ńgbà náà? So that doesn't mean wípé bóyá fake náà àbí irọ́ ni believe tí wọ́n nìyẹn.
So wọ́n lè kúkú míì tó yàtọ̀ ti Ṣàngó, tó yàtọ̀ sí tọ̀yà. So tí wọ́n bá tí kúkú rú ti tọ̀yà kan kúkú ti Ṣàngó, kò mean pé they are not the disciple. Ẹ fẹ́ gbọ́njọ́ Ọlọ́run lọ ni, ẹ fẹ́ gbọ́njọ́ Ọlọ́run lọ ni. Àwa dá máa tigi bọ̀ nǹkan tí ò yẹ ká máa tigi bọ̀, tá fi máa create more problems fúnra wa. Ẹlẹ́ẹ̀kẹta, èyí tó wá wí lẹ́ẹ̀kẹta ńkọ́, pé gbogbo tí wọ́n ní tí Ọlọ́run ọba kò ní ni wọ́n fi bẹ Ọlọ́run ọba. Ó ní bẹ́ẹ̀ ni, ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Wọ́n sọ fún wa pé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, kò sí ẹnìkankan tí a ò lè fi wé Ọlọ́run. Kó ẹ sọ pé qul huwallahu ahadun Allahu samadu lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Náyà Kùránì ni Ọlọ́run bímọ nìkan ò bí. Ìyá mi ń bẹ láyé, bàbá mi ń bẹ láyé, ìyá tó bí bàbá mi, bàbá tó bí bàbá mi ń bẹ láyé, ìyá tó bí bàbá mi, gbogbo wọn ń bẹ láyé. Ọlọ́run tó wá ṣe àwọn ọmọ fíìmì náà, èmi náà tó ti láwọn ọmọ ọmọ tọ́lọ́run nìkan máa wà lẹ́lẹ́mìí. Èmi wá ń fi ọlá wọn tọrọ torí pé mi ò mẹ́ni tọ́lọ́run bá yọ́nú sínú gbogbo wọn àti èmi náà nínú wọn, tó wọ́n á fọlá wọn tọrọ pé ọlá nǹkan tí èmi ní tí Ọlọ́run bá ò ní, mo bímọ, mo láwọn ẹbí, mo ní gbogbo, Ọlọ́run ò ní gbogbo rẹ̀. Mo fọlá bẹ́ẹ̀ mo fi tọrọ lọ́wọ́ Ọlọ́run. Oògùn bó Sayyidina Umar lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó mú kinní tó gbé sọ̀rọ̀ bá òfin nu gbogbo ọrùn rẹ̀ pẹ̀lú oògùn. Ó pariwo pé sọ́lẹ̀, ẹ jẹ́ kó mọ̀ lọ. Wà bẹ́ẹ̀ lọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ pé kọ́lọ́n má jẹ́ kóun lè gbẹnu lé ìdájọ́ ẹnì kankan láì ní sí Sayyidina Ali nítòsí ọ̀dọ̀ wọn, torí ló kó òun yọ tí wọn bá fi wá lùgbà ẹ̀mí. Torí pé lẹ́yìn ìgbà tó bá lùgbà pé òun ló jẹ́ kán lọ gbẹ̀mí àwọn ẹlẹ́ni tán lọ rí dáràn yìí yọ ẹ̀mí náà, yóò tún jìyà rẹ̀, torí òun ló rán wọn níṣẹ́, because he has done it wrongly. Òun ò jẹ́ kó jáde kó explain ara rẹ̀. Alhaji Muyideen Ajani Bello wọ́n wà láyé. Ẹ ò béèrè àwọn questions lórí àwọn fídíò tẹ́ ń gbé kálẹ̀ káàkiri kán lè explain ara wọn. Kí ló mú tẹ́fẹ̀sán tán sọ báyìí nípa Yorùbá? Ṣé interpretation ẹ̀sìn ẹ jẹ́ kán declare ẹ̀ fún wa pé kí ló bíyùn? Ṣé Yorùbá náà fi ń bá wí, àbígun ibìkan náà fi sọ, àbí ńgbà tí kíní yẹn fi sọ kalẹ̀, ibo ló ṣẹlẹ̀ sí tán fi ní kí wọ́n lò báyìí wọ́n ti ṣe lò yẹn? Ahọ́n bẹ́ẹ̀ interpretation yẹn kò sẹ́ni kankan tó béèrè. In fairness, I never see it on that tape wípé wọ́n ní nígbà tá a bí wọ́n, wọ́n ní bí ọba ṣe dàkọ́dà iná wí náà la fi. Ẹ wò rẹ́ni tó béèrè fúrú nǹkan báyẹn, ẹ wá lọ rí gbèrú fọ́tò wọn, ẹ wá gbé jáde, ẹ wá ń bú bàbá Muyideen Ajani Bello, ẹ wá ń ṣépè, ẹ wá ń sọ̀sọ́kùsọ, ẹ wá tún kó mọ́ Islam. Bàbá wa Ajani Bello ti lọ, àwa mùsùlùmí tó kù ṣe ń lẹ fẹ́ bájà. Ẹrú Ọlọ́run ni o ní Ajani Bello, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run báyìí gẹ́gẹ́ bí àwọn tó ti lọ náà ṣe wà lọ́dọ̀ rẹ̀. Àwa náà ń bọ̀ wá bá, gbogbo wa náà la ó padà lọ bá Ajani Bello. Nígbà tọ́lọ́hun tí ìwà ṣetán láti pa èmi, tó tí ṣetán láti pa èmi àtẹ̀yìn, ṣé èébú àtìjà àti ìpè láfẹ́jọ́ máa fi lólé ayé? We can't run away from it. You can't dodge it. Either you like me or you hate me. O lè eradicate me. Tó bá nìkan lọ rí pa mí, tó bá jọ́ síbẹ̀ ni mo wo kíní kan bí morúkọ tí wọ́n lè perú mẹ́ṣìn yẹn tán gbé kíní kan tán gbẹ́ nìkan sí, kò sẹ́ran lára, kò sí bí wọ́n kò sẹ́sẹ̀ ní bí kò ṣẹ́gun ni wọ́n lè gbé kíní yẹn. And that thing is older than me. Orí báyìí ni nínú kíní incubator báyìí ni, it's older than me. Ó sì ń jẹun, ó sì ń ṣayé látìgbà tó ti ń bọ̀ báyìí tó fi dè sìn. Wọ́n gbé machine sí lára ni. Àwọn tán ṣe machine àtàwọn tán pé wọ́n control rẹ̀ ti jáde láyé. Àwọn míì náà nẹ́sì tó wà tán tó ń control machine yẹn. This thing, that thing itself, Ẹni tó gbé bọnú rẹ̀ as human is older than me. I am 66 and that is around 76 or 78. Ìgbà tó lọ́hùn tí ìṣẹ́tàn láti fẹ́ pa nǹkan rẹ̀ ńkọ́, táwọn òṣìṣẹ́ tán láti pa àwọn fẹ́ gbẹ̀mí ẹ̀, báwọn náà fẹ́ dáràn Ọlọ́run òyìnbó nù, ìyẹn ńkọ́? Nǹkan tí ẹ̀yin ń ṣe yẹn, ẹ̀yin ń wò pé ẹ̀yin ń defend ẹ̀sìn ni Ọlọ́run rán yín o, but fún Ìgbò tó wò ó, fún Haúsá tó wò ó, kò kọrin re kìyín ní Yorùbá. Kìí ṣe pé ní ẹ̀sìn, kò kọ orin rere kìyín ní Yorùbá, torí wọ́n mọ̀ wá ní Yorùbá. Tó bá pé Yorùbá gidi ni wá ní tòótọ́, wọ́n mọ̀ wá pé a ní àpọ́nlé, a sì ní ìgbà fún, a sì ní ìṣe pẹ́pẹ́ fúrú fáwọn tó bá ṣáájú aṣíwájú wa, a sì ní àánú òkú wa lójú kó tó di pé àwọn tó lọ rí gba wèrè mẹ́sìn dé. Lábẹ́ Islam ni mo ti ń sọ fún yín o, àwọn tó lọ gba wèrè mẹ́sìn wọ́n dé. Ẹ̀sìn ń bẹ, wọn ò lọ gbàǹbì kankan. Ẹ̀sìn bá gbogbo wa níbi tá a wà ní. Ọlọ́mọ̀ọ́mọ̀ ló fi ní àwọn tọ́lọ́run ti ní kó spread láti gba ànábì tó pé ẹ lọ rí ìròyìn fún wa lọ gbogbo àwọn ànábì pé ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, tán ká jáde tán ní ká lọ rí spread ẹ̀sìn. Wọ́n ti spread ẹ̀. Ibi tá a wà lẹ́sìn ti bá wa, torí gbogbo wọn tí kì í bá sí pé wọ́n bá ya nǹkan míì ká má jẹ́ kí n fi ẹnu mi sọ̀rọ̀ burúkú sí wọn. Wọ́n ti ń kírun, wọ́n ti ń ṣàlùwàlá, wọ́n ti ń kírun, wọ́n ti mọ Allahu Akbar, wọ́n ti mọ bí wọ́n ká Saudi, wọ́n ti mọ bí èèyàn ṣe ń mórílẹ̀ tí ń dìde. Wọ́n ti mọ kán tó lọ sí Saudi Arabia, kán tó dé, kán tó gbàgbàkúgbà wálé fún wa. Saudi kan ti kọ́ bọ́n ṣe ń kírun. Kéwú tán láwọn kéwùn, Saudi kọ́ ni wọ́n ti ké o. Ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n ń bú yìí tán pa àwọn oníná lára, àwọn oníráwà ní rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀ tán fi ń bú wọn, àwọn olóṣùkà tán fi ń bú wọn, ibẹ̀ náà ti lọ rèé ké tí wọ́n fi wá lọ sọ́hun, tí wọ́n ti dé tán fi wá gbàgbàkúgbà máyé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba ni and for humanity, ẹ jẹ́ ká wá ìṣọ̀kan láàrin ara wa gẹ́gẹ́ bí Yorùbá. Ibi tó lọ́n dá mi mọ́ nìyẹn o. Tí ìṣọ̀kan bá wà, ọkàn balẹ̀ lórí ẹ̀sìn tẹ́nibọ̀dì bá ń ṣe. Ẹni tó bá yapa nínú ìwà tí ń ṣe lórí pé kalẹ̀ ni pé n tó ń sọ yìí, iṣẹ́ sìn rẹ ló kọ ẹ bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni ẹ mọ̀ ṣe níjà fún ẹ, gbé kalẹ̀, comfort ẹ pé ṣé ẹ̀sìn ló kọ ẹ. Ẹ sáré nìkan tí mo ṣe mistake tí mo ń porúkọ ní Abdullahi Abdulhadi níjẹ́ nísẹ́yìn, tí ń lọ rèé ròyìn pé àáfàá àwọn kan lọ rèé wọnú ilé, lọ rèé ṣàlùwàlá, ó yanná fìlà méjì, ọba àlù sì kú. Mentality wa, ẹ jẹ́ ká wò ó nísìn sí threatening ló fẹlẹ́ yìí ṣe fáwọn tí ń sọ fún kán lè bá bẹ̀rù wọn ni, àbí kán lè bá sọ pé ó lágbára kan tó yẹ jẹ́ pé kò síbi tí kíní ẹ̀ wà nínú Quran tàbí nínú hadith. Let's trend with caution. Mo bẹ̀ àwọn tó ṣe fídíò yẹn, àwọn èèyàn ń bẹ̀bẹ̀ wípé kán flag down fọ́tò bàbá yẹn tán fi sórí kìíní tán fi ń sọ̀rọ̀, but ìfẹ́ inú àti ẹ̀tanú inú ni bí ni tó wà lọ́kàn gbogbo àwọn tán fi ń sọ̀rọ̀ yẹn, àbáwọn tó gbé program kalẹ̀, wọ́n láwọn ò ní flag ẹ̀ down. Wọn ò dẹ̀ ṣe for almost one hour something, wọn ò dẹ̀ sọ̀rọ̀ ẹyọ kan tó dáa nípa bàbá yìí lórí fídíò ọ̀rọ̀ tí wọ́n sọ bíi méjì mẹ́ta kan tí mi ò. I'm not defending him o. Mo fẹ́ kẹ́ lórí, I want you to get me right. Mi ò lè defend ẹ̀sìn lọ́dọ̀ anybody o, mi ò lè defend anybody, but morally àti reasonably, kẹ́yìn bá reason pẹ̀lú ọpọlọ èèyàn, so make sense pé time of mourning téèyàn kú tó yẹ ká máa dá ní Yorùbá, a ó máa dárò ẹni tó kú lọ́wọ́ ayẹ́kọ́ pé time ni time of confrontation láàrin wa, tó yẹ jẹ́ pé tó ń ṣẹlẹ̀, àwọn tá sì ń ṣe yìí ò fìgbà kan fèsì ẹni tó kú yìí tó fi jáde láyé, but because they want their channel to be monetized, ká máa gba owó lọ lórí YouTube. Wọ́n pe àwọn èèyàn máa pè wọlé ilé ìbò ń bí ìbò pé mi bẹ́ẹ̀ ṣe rí mi, mùsùlùmí ní ṣàkìrì ní mi kìnnìkan ní mi kìnnìkan kankan, just like that. Anybody can claim to be what is not. Ibi lórí call ni Ẹni tí ń sọ pé bàbá òun bí àwọn 11, gbogbo àwọn 11 làwọn di Christian, àwọn sì gbọ̀ngbà, àwọn yẹ̀yẹ́ bàbá àwọn, ṣe kínní, gbogbo ìdílé àwọn tó ń kírun lọ́dọ̀ àwọn, gbogbo wọn, gbogbo wọn làwọn lé, gbogbo wọn làwọn ṣe kínní. It might be, it might not, because she's making a call. Mi ò rí ẹ ò rí. Social media is doing some wonderful thing on people's life. It does a lot of things in my own life, in my own way. Ẹni tó bá lò wrongly nìkan ló yà kù. I learn a lot of things. I used to use my glasses. Now logo e go be very thick. I learned a lot of things online and mo dey put it into practice. The problem we face at that time ni pé these same people tí wọ́n á lọ rí gba wèrè mẹ́sìn, wọ́n ti pollute mind àwọn èèyàn. Àwọn èèyàn náà padà jáde ní ìṣètò ẹ̀pẹ́, àwọn náà wọ́n tó ń kiri ogun, tó ń ta ogun, tí wọ́n jẹ́ anybody kó move closer, closer to nature, tó yẹ ká máa rí everything naturally. Ẹni tó bá fẹ́ ṣe naturally, ẹni tó rí gẹ́gẹ́ bí òòṣà ṣíṣe ni tí mọ́ mùsùlùmí ẹgbẹ́ wọn ọmọ náà ni. Mo ń rọ̀ wá, mo ń rọ̀ wá, mi ò ṣe láṣẹ o, mo ti gbá nímọ̀ràn ni. There are some people tẹ́ ti download kìíní yẹn, tẹ́ ti gbé kalẹ̀ bẹ́ẹ̀, flag ẹ̀ down ní ìsìn náà. Àwọn tó ti download rẹ̀ ti download ẹ̀, but ẹ jẹ́ ká try kí irú nǹkan báyìí kó mọ́ wáyé mọ́, àbí ká mọ́ ṣe program similar to this, torí tá a bá ní ká mọ́ wò báyẹn, some Muslims will go out there, wọ́n lọ rí dig out nǹkan mìíràn tí Christian míì ṣe tó sì burú jáì ládùúgbò. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé lọ sí orí kọ́kọ́rọ́ alátẹ náà, kì í ṣe mùsùlùmí nìkan, kì í ṣe Christian. Tí Christian mi burú tó tọ́ àwọn ọmọ báyìí, tó ti bú gbá gbogbo àwọn ọmọ rẹ̀ sùn, tí gbogbo àwọn ọmọ tó bí tó ti tàti lóyún fún. Ṣé òun ṣé Báíbù ló kọ pé kọ́ ọmọ bá àwọn ọmọ rẹ̀ sùn? Ṣé ń bẹ́nu ẹ̀kọ́ Jésù kí àáfàá kan dé ní ìsìnkú fẹ́ trend, kó lọ sọ́dọ̀ eléyìí, kó gbé àwọn ọmọ, kó àwọn interview àwọn ọmọ yẹn lọ́kọ̀ọ̀kan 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 pé ta ló bẹ́ẹ̀ sùn? Bàbá òun. Ta ló bẹ́ẹ̀ sùn? Bàbá rẹ̀. Tí a sì ń sunkún báyìí pé òun bàbá tóun bí gbogbo àwọn ọmọ yìí fún náà nìyí, òun náà ló sì tún bá àwọn ọmọ rẹ̀ sùn tó fún gbogbo wọn lóyún. Ó ti ṣẹ́nu sún ètò sí. It's in the name of Christian. Ṣé Christianity ló kọ? Good, kì í ṣe Christianity. Ṣé ìṣẹ̀ṣe ló kọ? Morally, ẹ̀sìn wo ni ó kọ́ yàn pé kéèyàn lọ rí máa bá ọmọ tó bí sínú kó máa bá sùn? Tí a bá continue pẹ̀lú báyìí, àwọn oníṣẹ́ aburú látún máa fún wọn lágbára láti lè máa ṣe mọ́. The only thing tí wọ́n kàn ṣe ní ìsìn ni pé by the time tí mi náà bá gbé nǹkan jáde ní ìsìn, máa gbé nǹkan jáde, máa ní, "Ah, ẹ wá wá àwọn oníṣẹ̀ṣẹ̀, wo nǹkan tí wọ́n ṣe." God forbid. Ọlọ́run ṣe ní jẹ́ kí n bá yín ṣe pé ẹ wo ohun tí Christian ṣe, Ọlọ́run, ẹ wo ohun tí oníṣẹ́, Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ tí mùsùlùmí bá ṣe, máa sọ. Ẹgbọ́n nǹkan tó ń sọ fún yín, Ọlọ́run ọba ò ní jẹ́ kí n lè sọ nǹkan kan tí Kristẹni bá ṣe, kò sì ní jẹ́ kí n lè sọ nǹkan kan tí oníṣẹ̀ṣe bá ṣe. Òun ló mọ̀. Tó bá jẹ́ pé n tí ẹ̀sìn rẹ̀ kọ́kọ́ máa ṣe ló ń ṣe ní òdì, àmọ́ mùsùlùmí tó bá fẹ́ ba ẹ̀sìn Islam jẹ́, Ọlọ́run fún mi lágbára àti lè mọ sọmọ́ fún mi nísìnyí, àfi tí mo bá sọ jáde, àfi tí mo bá tó àṣírí rẹ̀ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé n tí ń ṣe yìí kì í ṣe Islam tiẹ̀ ló ń ṣe. Mo fẹ́ kẹ́ quote mi o. Ẹ̀yin àáfàá oníṣòkòtò lókè, onírùngbọ̀n tí máa kan orí ìdodo yẹn, tún jáde sí mi, èmi náà jáde sí yín, mo ń retí yín. Gbogbo rádaràdà tẹ́ bá ṣe, màá gbé yín jáde. Mo lè mọ, mo lè kọ́, mi ò ní sọ ti Kristẹni, mi ò sì ní sọ tó níṣẹ̀ṣe. Ọlọ́run ò pín mi síbẹ̀ yẹn, ibi tó dá mi mọ́ kan níbi Islam tọ́lọ́run bá mi tó dá mi mọ́, àti fún ìjàngbara fọ́mọlàkejì tọ́lọ́run bá ní kó wà nínú ẹ̀jẹ̀ mi láti dúró ti òdodo. Tẹ́ bá ìlú kọjá yìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, máa gbé yín lọ sí laundry, máa gbé yín lọ sílé àgbàfọ̀, máa fọ̀ yín mọ́. I will not spare you. A ò lè ṣe kẹ́nu ọmọ bá ní irú nǹkan tẹ́ ẹ ti ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Ẹ rò pé there is something so special tí mò ń gbà níbẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ fi mí jẹ oyè tí ìmáàmù tán bá gbé wọlé, wọ́n fẹ́ fi mí jẹ oyè nínú ọ́fíìsì rẹ̀ tó máa mọ̀ gbowó lọ́wọ́ rẹ̀ ni, àbí máa mọ̀ gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀ ni?
But òdodo ni mo jókòó lé lórí, ni mo gbẹ́sẹ̀ lé lórí, tí mi ò sì gbé ẹsẹ̀ mi kúrò, mi ò sì ní gbé kúrò lórí òdodo ni mo gbẹ́sẹ̀ mi lé lórí. Mo sọ ọ̀rọ̀ lórí ìtàn wípé nígbà tá a sọ ìtàn nù ló jẹ́ kí nǹkan bọ́. Yes, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ origin rẹ̀ nù, ló jẹ́ ká sọ tó jẹ́, ló jẹ́ ká sọ tó jẹ́ origin náà, ló jẹ́ ká mọ̀ wá. Mo wá mú example wípé even lágbo Fuji, wọ́n ti sọ origin wọn nù, wọn ò jẹ́ ká mọ̀ bo níbo ni foundation gbogbo kìíní ti ṣe wà, báwo ni ṣe ń bá a bọ̀. Wọn ò ní document fún, no database. Ń ló bí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí idiot kan tí ó bọ́ sórí platform mi, ó ní ṣé kí lọ́kàn ọ̀rọ̀ Fuji pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù? Tí ọ̀rọ̀ Fuji ọba kọ ìmáàmù, ebi ìmáàmù yìí sì ń kọrin, má jẹ́ bí ṣùgbẹ́ṣùgbẹ́ rọ̀ bí Ọlọ́run, má jẹ́ bí ṣùgbẹ́ṣùgbẹ́ rọ̀ bí Ọlọ́run. Ibo ló wà? Sórin kọ́ ló ń kọ? Sórin kọ́ ló ń kọ? Madness. Wọ́n á mú illustration wá lórí pé nǹkan ọ̀dà. Wọ́n á ní kí n sọ̀rọ̀ ẹ̀sìn adé not even táwa ní kálọ̀rì jùlẹ̀ gbìjì lórí ọ̀rọ̀ gbogbo àwọn tó ń jàjà lórí fújì nǹkan, gbogbo wọn sẹ́wọ̀n kí n ṣe mùsùlùmí ni? Ṣé Islam kọ́ wọn kán máa jà? Ṣé Islam kọ́ wọn kán máa jà, kán máa búra wọn kálẹ̀ káàkiri, kán máa yẹ̀yà ara wọn kálẹ̀ káàkiri? Àbí ṣé Islam kọ́ wọn pé láti pé kán máa búra wọn, kán máa búra láti máa fi pawó, àwọn sì máa mọ̀ lọ́kàn àwọn pé irọ́ làwọn ń pa, kán sì máa fi pawó? Ṣé Islam kọ́ wọn? A ò báwo lè wí a níbi tó lóun fi nǹkan rẹ̀ sí a ní ní ọ̀dà. I will not spare any Muslim lórí nǹkan tí mo mọ̀ ní ìwọ̀nba ti tèmi. Character tó bá gbé wá tí ẹ bá ṣe tànàbí, I will attack you on it. Bí ṣe tìjà máa gbé jáde. Tó bá ṣe fídíò, tó bá fi lọ sí pé ànábì lọ ṣe kinní kan, tó ṣe kinní kan, tó ti mọ̀ pé common sense morally kì í ṣe nǹkan tọ́pọ̀lọ́ èèyàn lè gbé, máa attack ẹ̀. Torí ànábì ò lè ṣe nǹkan tí ó dààmú ọpọlọ ọmọlàkejì. Ànábì ò sì lè ṣe nǹkan tí ó fi ní anybody lára. Ẹ̀yin lẹ mọ̀ níra tẹ́ fún gbèsè ayé ara yín, ẹ lẹ mọ̀ interpretation tẹ́ fún gbogbo nǹkan tẹ́ ń ṣe. So once again, mo fẹ́ bẹ̀ wá, ibi tí a bá mọ̀ ní kí a dúró sí, ká ṣiṣẹ́ lé lórí. Ẹ má jẹ́ kí a máa attack ara wa anyhow. It's very very painful pẹ̀lú nǹkan tí wọ́n rí tó ń ṣe nípa bàbá Ṣéwà Àjàní Bello. It's very painful. Nígbà tí mo rí kíní tape yẹn, it's very very painful. For those who have seen it, they have seen it. Àwọn tí wọ́n rí, wọn rí. Mo tún gba audio rẹ̀ kalẹ̀, kò lè lọ lódìdí. In any reasonable person tọ́lọ́run bá ní reasonable nínú àwọn tó ń follow mi, tó pé wọ́n bá láwọn tí rí kí ni audio yẹn, mo lè cut ẹ̀ into two torí gbogbo rẹ̀ lè lọ, megabyte rẹ̀ pọ̀, tí màá sọ sí wọn pé kẹ́ ẹ gbọ́, torí it's not even visual, audio ni, audio recording ní tẹ́ gbé sórí YouTube. It's not bad, it's too bad. It's not a fine attribute at all. Kódà, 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 mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká defend ibi tí wọ́n fi wá sí tán ní ká mọ̀ sọ. Wọ́n níbi tẹ́lẹ́mọ̀ sọ, àwọn bàbá wa ni wọ́n wí bẹ́ẹ̀, wọ́n níbi tán fi ẹlẹ́mọ̀ sọ sọ ní ń sọ. Jẹ́ ká sọ bí ibi tá a láà gbàmú tá a láà ń ṣe yìí náà. Ẹ jẹ́ ká fi ìwà encourage ẹni tó wà nù Christian kọ́ wá doníṣẹ̀ṣe náà. Ẹ jẹ́ ká fi ìwà, ká fi encourage ẹni tó wà nù Islam kọ́. Ẹ má jẹ́ kó jẹ́ pé ẹni tẹ́bi pa lọ sáré wá sọ́dọ̀ yín lẹ wá nítorí rẹ̀ nígbà tó dọ́dọ̀ yín torí oúnjẹ jẹ ló fi sọ pé Ọlọ́run ibẹ̀ lọ́lọ́run bá wà. Check that person, ṣé sincerity ló fi ń bọ̀ wá sọ́dọ̀ yín? Ṣé tó bá débẹ̀ yẹn tẹ́bi bá tún pa, ṣé kò tún ní padà lọ síbòmí? Gbogbo lẹ́yìn tó ní wọ́n bí òní sínú Islam ni, nígbà tó yà òun di Christian. Along the line, nígbà táwọn ń bọ̀rọ̀, táwọn tọrọ Ògbómọ̀ṣọ́ dé, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bá òun nínú jẹ́. As a Muslim, òun tún ti padà sí Christianity. It's an opinion, it's an opinion. But nígbà tó tún máa conclude rẹ̀, ó ní bàbá, pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yóò sì tún wá ti ń jẹ́ kí Islam náà kó tún máa wù mí. Mi ò pè pé ẹ máa bọ̀ o. I'm not inviting you to come. Let what you are doing invite you within yourself. Ìgbàgbọ́ tèmi sọ́dọ̀ Ọlọ́run bá ní mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. Bá kú mi pẹ̀lú Ọlọ́run bá mi tí mi pẹ̀lú rẹ̀ tájọ ń gbé, tájọ ń sùn ni. Bí tí mi pẹ̀lú Ọlọ́run tájọ ń sùn ni mo ń gbé.
Màá jókòó, màá pẹ̀rùn. Mo bá ti kúrò lórí tape nísìnyí, mo lọ rí sí náà ni. Mo ṣe jókòó, mo wà nínú àlùwàlá mi. Mo máa ṣe tán, màá lọ síbẹ̀, màá lọ sìn bó ṣe wù mí. Gbà bí mo ṣe lẹ́kọ̀ọ́ lé lórí rẹ̀, màá lọ rí sìn ní tí mo lẹ́kọ̀ọ́ lé lórí bó ṣe wà lọ́dọ̀ mi. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, mo bẹ̀ wá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ibi tí a bá mọ̀ òun ni ká gbìyànjú ká sọ̀rọ̀ lé lórí, ká dúró lé lórí. Tó bá jẹ́ pé nítòótọ́ là ń jìjàǹgbara wípé Ògbómọ̀ṣọ́ Yorùbá Nation, síbẹ̀síbẹ̀ iṣẹ́ ń bẹ lábẹ́ Yorùbá Nation. Àwọn kan ti yó pẹ̀lú Yorùbá Nation, àwọn kan sì ti ń kú lọ nípa Yorùbá Nation. Òmíì gan-an ẹni tí ń pariwo ti mọ̀ pé it is lọ́dọ̀ tiẹ̀, ó ti rí pé it's an impossible journey. Ẹ ṣáà jẹ́ kí mi ò gbà tí mi fẹ́ gbà. Òmíì sì dùn wípé bí máa kú síbẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, even tí mi ò bá ní nǹkan kan tí wọ́n á gbà. It's an opinion, but owó Ọlọ́run ọba ló ní kó òun ju wa sí Nàìjíríà níbi tó ní kó jẹ́ pé Yorùbá wa ibi ìta wà nìyẹn. Tọ́lọ́run bá ṣetán láti fẹ́ kí scissors bọ̀ bí tó gbé ti fẹ́ kí scissors bọ̀, bí Yorùbá Nation ṣe ń pariwo náà, bẹ́ẹ̀ náà ni àwọn IPOB náà ń pariwo. Àwọn tó ń pariwo lábẹ́ Àríwá náà ń pariwo lábẹ́ Àríwá. Àmọ́ á jẹ́ kí ata tiwa kó lọ rí tajú dùndún lọ lẹ́nu wa, tí nation yẹn náà wà á dé tá ò ní gbádùn ara wa. That is tó bá jẹ́ kó bá já sí pé ó bá já síbẹ̀. But in fairness to God, ẹ má jẹ́ ká máa ba ẹ̀sìn jẹ́ mọ́ra wa lára. Ẹ̀yin àáfàá, ẹ kìlọ̀ fún gbogbo àwọn ọmọ tán lórí gba nǹkan míì mẹ́sìn wa bá wa. Wọ́n ti ń kírun kan tó lọ Saudi Arabia, wọ́n sì ti ń yan náfìlà, wọ́n ti ń ké, wọ́n ti ń ké Kùránì. Gbogbo tán sì fẹ́ lọ rí kí lọ́n tán bá jókòó níbí tán bá ké ká ké ká tu náà ní èdè elédè ni wọ́n tu fúnra ni. Àwọn ọ̀rẹ́ tó tún bá wa tu ju tàwọn tó wà lọ́hùn lọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ tó bá wọn tu dáadáa ju àwọn tó wà lọ́hùn lọ. Ẹni tó dá Al-Hikmat University kalẹ̀, kéwu rẹ̀ ó ní kéwu dáadáa lára o, àmọ́ kò dàbí ibi tí wọ́n ti fi ń bára wọn tó pé professor kìnìún kan, doctor kìnìún kan, PhD kìnìún kan kò ní. Àwọn yẹn sóríire níbẹ̀ náà. Àwọn yẹn sóríire níbẹ̀. Àwọn tó ní seminary kalẹ̀ káàkiri tán ní kíní tán tó ń kọ́ nǹkan nípa ti kíní, wọ́n sóríire níbẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kì í ṣe gbogbo wọn náà ni wọ́n ní PhD lára. Èmi ò mọ ibi tí ibi ilé ẹ̀kọ́ tí kíní wà, orúkọ rẹ̀ ti jẹ́ ìṣẹ̀ṣe tó wà, but believe ti tèmi iná ni pé ọ̀sán níbi tán ti ń pàdé tí wọ́n ti mọ̀ sọ fúnra wọn pé ṣe báyìí, ṣe báyìí, tó bá mú ilé papọ̀ mọ́ra ní orí báyìí, tó bá ṣe báyìí là ń pè ní wà tí ó níwèé wọn tí wọ́n ń tẹ̀lé. Leave that to them. Wà. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká fi ààyè yẹn lẹ̀ fáwọn tó ní ààyè, kí kálukú kó lo ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ibi tó wu Ọlọ́run Ọba tó pín sí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ tiwa, ẹ má jẹ́ ká fi dá wàhálà lẹ̀. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Bàbá wa Àjàní Bello, Ọlọ́run Ọba nínú ọlá rẹ̀ kí ó bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa gbàbọ̀ wọn. Iṣẹ́ dáadáa tí wọ́n ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run Ọba kó ṣe àmójúkúrò fún wọn. Àwa tán fi sílẹ̀, kọ́lọ́run Ọba kó jẹ́ káwa náà ká bá dáadáa pàdé, ká parí rẹ̀ síbi tó dáa. Ibi tán sì ń lọ àti rẹ̀ ń tọ́ lọ tó dé, ó rọ̀ wọ́n lọ́rùn ni mo fi padà wá mọ́ ni. Ìnira náà ni òjò kan wá mọ́ náà ni a ò tí ì bá rú rẹ̀ pàdé, but gbogbo nǹkan yóò tí wọ́n bá bá pàdé náà, yóò lọ́run jẹ́ kán bá ìyọ́nú rẹ̀ pàdé, kó tẹ́wọ́ gbà wọ́n, kó bá wa ṣe ikú nísìnyí fún wọn. Abẹ́ lórúkọ rẹ̀, nínú agbára rẹ̀, nínú gbọ̀ngbọ̀n rẹ̀ la fi bẹ̀. Àwọn ẹbí wọn, kọ́lọ́run Ọba kó rọ̀ yín nínú, kọ́lọ́run Ọba kó dúró tì yín. Àwọn olólùfẹ́, nǹkan kù lára, Ọlọ́run Ọba yóò jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Ọlọ́run ní bá kankan ẹnì kọ̀ọ̀kan wá jẹ́. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká fi ààyè yẹn lẹ̀ fáwọn tó ní ààyè, kí kálukú kó lo ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ibi tó wu Ọlọ́run Ọba tó pín sí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ tiwa, ẹ.
Ẹ má jẹ́ ká fi dá wàhálà lẹ̀. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Bàbá wa Àjàní Bello, Ọlọ́run Ọba nínú ọlá rẹ̀ kí ó bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa gbàbọ̀ wọn. Iṣẹ́ dáadáa tí wọ́n ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run Ọba kó ṣe àmójúkúrò fún wọn. Àwa tán fi sílẹ̀, kọ́lọ́run Ọba kó jẹ́ káwa náà ká bá dáadáa pàdé, ká parí rẹ̀ síbi tó dáa. Ibi tán sì ń lọ, àti rẹ̀ ń tọ́ lọ tó dé. Ó rọ̀ wọ́n lọ́rùn ni mo fi padà wá mọ́ ni. Ìnira náà ni òjò kan wá mọ́ náà ni a ò tí ì bá rú rẹ̀ pàdé, but gbogbo nǹkan yóò tán bá bá pàdé náà, Ọlọ́run jẹ́ kán bá ìyọ́nú rẹ̀ pàdé, kó tẹ́wọ́ gbà wọ́n, kó bá wa ṣe ikú ní ìsinmi fún wọn. Abẹ́ lórúkọ rẹ̀, nínú agbára rẹ̀, nínú gbọ̀ngbọ̀n rẹ̀ la fi bẹ̀. Àwọn ẹbí wọn, kọ́lọ́run Ọba kó rọ̀ yín nínú, kọ́lọ́run Ọba kó dúró tì yín. Àwọn olólùfẹ́, nǹkan kù lára, Ọlọ́run Ọba yóò jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Ọlọ́run ní bá kankan ẹnì kọ̀ọ̀kan wá jẹ́. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Rọ̀ wá. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká fi ààyè yẹn lẹ̀ fáwọn tó ní ààyè, kí kálukú kó lo ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ibi tó wu Ọlọ́run Ọba tó pín sí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ tiwa, ẹ má jẹ́ ká fi dá wàhálà lẹ̀. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Bàbá wa Àjàní Bello, Ọlọ́run Ọba nínú ọlá rẹ̀ kí ó bá wa fọ̀run kẹ́ wọn, kó bá wa gbàbọ̀ wọn. Iṣẹ́ dáadáa tí wọ́n ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run Ọba kó ṣe àmójúkúrò fún wọn. Àwa tán fi sílẹ̀, kọ́lọ́run Ọba kó jẹ́ káwa náà ká bá dáadáa pàdé, ká parí rẹ̀ síbi tó dáa. Ibi tán sì ń lọ, àti rẹ̀ ń tọ́ lọ tó dé. Ó rọ̀ wọ́n lọ́rùn ni mo fi padà wá mọ́ ni. Ìnira náà ni òjò kan wá mọ́ náà ni a ò tí ì bá rú rẹ̀ pàdé, but gbogbo nǹkan yóò tán bá bá pàdé náà, Ọlọ́run jẹ́ kán bá ìyọ́nú rẹ̀ pàdé, kó tẹ́wọ́ gbà wọ́n, kó bá wa ṣe ikú ní ìsinmi fún wọn. Abẹ́ lórúkọ rẹ̀, nínú agbára rẹ̀, nínú gbọ̀ngbọ̀n rẹ̀ la fi bẹ̀. Àwọn ẹbí wọn, kọ́lọ́run Ọba kó rọ̀ yín nínú, kọ́lọ́run Ọba kó dúró tì yín. Àwọn olólùfẹ́, nǹkan kù lára, Ọlọ́run Ọba yóò jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Ọlọ́run ní bá kankan ẹnì kọ̀ọ̀kan wá jẹ́. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.